Òkun ọ̀. Ayé ayé, ilé ayé, ilé asán. Ohun a rí la lè wí, ohun a ò mọ̀ a ò lè sọ. Alágẹmọ. Alágẹmọ ti bímọ rẹ̀ náà. Alágẹmọ. Àìlèjókòó sọ́wọ́ ọmọ alágẹmọ. Ohun tó wù mí máa jẹ́ kó pa mí. Èyí tí ó pa mí máa jẹ́ kó wù mí o. Òwúrọ̀, ọ̀sán, alẹ́ mi. Mo bẹ̀ ọ́ orí. Ayé mi alágẹmọ.
Ibà ooo, ibà!
Àyànmọ́
Ibà ooo, ibà! Ibà lálágẹmọ jújọ ní. Lójú ó máa gba gbogbo aṣọ. Àmọ́ ẹgbẹ́ dàgbà.
Alágẹmọ.
Àmọ́ ẹgbẹ́ dàgbà. Kékeré jòjòló mo gbọ́ ọmọjọ́ àmọ́.
Demola, mo ní kí ló ń ṣẹlẹ̀ lórí proposal àwọn ìtẹ̀lẹ̀ group yẹn, torí mi ń gbọ́ nǹkan kan lórí ẹ̀ látijọ́.
Nǹkan tí kò jẹ́ kó gbọ́ nǹkan kan ni wípé mi ì fẹ́ ká lo àwọn old method tí a ti lò tẹ́lẹ̀. Ṣé o mọ̀ pé àwọn àgbàlagbà náà, nítorí ọlọ́gbọ́n lèèyàn ṣe máa ń gẹ irun wèrè dáadáa. Mo dẹ̀ fẹ́ jẹ́ kó jẹ́ pé iṣẹ́ yẹn ọwọ́ wa ló máa bọ́ sí, torí pé kì í ṣe pàwa nìkan la wà lórí ẹ̀. So ìgbìyànjú tèmi nìyẹn pé gbogbo ọgbọ́n tá a bá máa dá kó yàtọ̀ sí ti àwọn tó kù.
That's true. Ó dẹ̀ torí yẹn ṣe ọmọ like idea yẹn. Láyé ká lè jẹ́ kó mọ̀ pé ọlọ́tọ̀ ní tòun, ọ̀tọ̀ ní tiwa. But still, a ní láti pẹ́ jù lórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Torí tí èèyàn bá pẹ́ lórí mi, èṣìkéṣe máa bá yẹn bẹ̀ ṣọmọ pàwọn nìkan kọ́ la wà lórí iṣẹ́ yẹn. A nílò iṣẹ́.
Ọlọ́run àfún wa ṣe. Ìgbìyànjú tèmi ni pé mo kàn fẹ́ jẹ́ kó mọ̀ pé a ní nǹkan kan upstairs ní. Ṣé o understand?
Ah, darling. How you doing?
I'm good.
Are you sure?
Sure.
Demola dẹ̀ṣẹ̀ ń béèrè ẹ̀ ń sìn ni o.
Oh, báwo Demola, ṣe wà okay?
I'm cool, and you?
I'm good.
Ọ̀rẹ́, máa yẹ kí èmi dá ara mi dúró. Ṣé o mọ̀ pé ọ̀nà eré àwa yẹn wà òkè? So kí mi lè tètè máa lọ.
Ah, ọ̀tá mà ní ọ̀nà ọ̀dọ́ yẹn máa ń rí bákan bákan lóòótọ́. Tètè gbéra tí a máa ríra lọ́la náà, àbí?
A bá sọ̀rọ̀.
All right now. So darling, what's good?
Mo wá gbé ẹ lọ fún lunch ni.
Ah, ọ̀tá mà ní. Mo ti ṣetán náà tẹ́lẹ̀ already. Kàn fún mi ní few minutes kí n ṣe one of two things, okay?
Ẹ̀hẹ́n. Mo ti bá yín ṣe dáadáa báyìí. Ṣẹ̀rí tẹ bá rẹ́ni tó fẹ́ tàn yín ló máa sọ fún yín pé kẹ́ lọ ra táyà tuntun. Ṣẹ̀rí ohun tí mo bá yín pọ̀ síbẹ̀ yìí, bẹ́ẹ̀ bá ń lọ Sókótó, á gbé yín débẹ̀, ẹ fọkànbalẹ̀.
Ẹ gbowó sà.
Ah, ó mà ṣàárọ̀ Monday, mi ò lè ní chẹ́ńjì.
Ah, bàbá, mo fún yín ni sà.
Ó fún mi?
Ẹ mo fún yín ni.
Ah, fún mi. Àjọmọ̀gbé ni ẹ, o lè ní ẹ.
Mo fún yín ni.
O fẹ́ gbé mi lọ, o fẹ́ gbé mi lọ. Gbówó ẹ lọ́wọ́ mi, gbówó ẹ lọ́wọ́ mi, ó lè. O fẹ́ fi ṣòwò, o fẹ́ fi ṣòwò. Ee, máa pariwo. Ee, ó lè, ó lè, agbọ́mọ, agbọ́mọ, àbẹ́rẹ́. Agbọ́mọ ni ó fẹ́ gbé mi. Èmi wà Ìbàdàn, òun wà l'Abẹ́òkúta. Níbo ló ti jọra wọn?
Wọ́n máa lọ sí ọ́fíìsì wọn tó.
Ìbàdàn ni mò ń lọ, Ọ̀yọ́ ló yà sí ẹ̀ ríran báyìí.
Bàbá, ọmọ yẹn kàn fún yín lówó iṣẹ́ ni. Kí lẹ̀ ń sọ, kí lòun sọ? Ah. Ó kàn fún yín lówó ni.
Owó iṣẹ́ mi gan.
Ṣebí à ń sọ nǹkan sí ẹ̀ ń wí nǹkan míì, ó fún yín lówó ń sìn ẹ̀ dẹ̀ tún ẹ ṣáà ṣe. Ẹ wo bàbá, ẹ wo. Mi ò ní time rárá rárá. Ẹ mọ̀ pé mò ń lọ síbì kan. Táyà mi dà bàbá, ṣé ẹ bá mi ṣe ni?
Táyà yín?
Táyà mi bàbá.
Bọ́lọ́hún bá pé ó yẹ ni, bọ́lọ́hún bá pé ó yẹ ni.
Ó ti fẹ́ sí bàbá ẹ̀.
Ara ń bẹ.
Ẹ wo, ẹ jẹ́ kí èmi máa
Ara ń tẹ́ lẹ́yìn wá ọ̀la, bọ́lọ́hún bá pé ó yẹ ni. Bọ́lọ́hún bá pé ó yẹ ni, bọ́lọ́hún bá pé ó yẹ ni. Ara ń bẹ, ara ń bẹ lẹ́yìn wá ọ̀la, bọ́lúwa bá pé ó yẹ ni.
Ọ̀rẹ́ Fèyíkẹ́mi tí mò ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ lélẹ́yìí. Tí wọ́n bá sọ pé èèyàn máa nice, ìyá ẹ̀ máa dá sí mi gidi gan tí kì í ṣe díẹ̀ máa ní. Àmì Fèyíkẹ́mi tí ò dẹ̀ ń wò lórí ìjókòó yìí àti ìyá ẹ̀ sànmọ́nì lọ tínrín gidi fún wọn gan ni o. Gbogbo gbìyànjú ẹ̀ lórí ìjókòó téèyàn bá wò tó máa lóhùn rí obìnrin, bọ́dì lásán ló ń wò bó ṣe wà kò lẹ́ńjìn. Ìyá ń jẹ wọ́n like seriously. Wọ́n wá wò pé gbogbo ọ̀nà àti ìgbìyànjú tá lè fi ṣàánú ẹ̀, ọwọ́ ẹ̀ náà ló wà. Jọ kò bá mi wo ibi kan tá lè fi sí ní company wa tó ti lè máa ṣiṣẹ́ torí tọ́lọ́run.
Lóòótọ́ ojú ló ń rojú ṣàánú, but ọ̀rẹ́, ibo ni wọ́n lérò pa lè fún ní company yẹn?
Ah, uncle, ẹ wò, anywhere lẹ lè fi mí sí. Kódà kó jẹ́ security, kó jẹ́ agbálẹ̀, kó jẹ́ secretary, kó bá jẹ́ PA tẹ máa máa ránṣẹ́ káàkiri, afọlẹ̀, anywhere. Kí n ṣáà ti rí ibi tí màmá jí lọ tí màmá padà wá sílé. Ẹ jọ̀ọ́.
Alright, kò sí wàhálà. Tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo ti ronú bí ta lè fix ẹ̀ in sí. Ó ti ríṣẹ́.
Ah, ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you, sir. Ẹ ṣé gan.
Torí pé láì tiẹ̀ tí ì rí ẹ, èmi gan ti ṣe ìgbéraga débi pé tó bá débẹ̀ kò ríṣẹ́ ni. Ọlọ́run dẹ̀ bá bẹ̀, ó ṣe mo dúpẹ́ ṣe lẹ́ẹ̀kan sí
Ìwọ náà ló lágbára, kò sí ní tó fẹ́ gbà lọ́wọ́ mi tí kò sí wàhálà, sister mi. Kí lórúkọ ẹlẹ́ẹ̀kan sí?
Fèyíkẹ́mi.
Fèyíkẹ́mi.
Ẹ ẹ̀gbọ́n mi, mo ní kí n sọ fún ipa àti fẹ́ máa lọ ni.
Climax tó máa ti tó bí ẹ̀mẹ́ta tó ti béèrè lọ́wọ́ mi pé ṣé kẹ́ máa lọ àbí kẹ́ máa lọ. Bó dẹ̀ ṣe ń béèrè yẹn náà ni mo ti dá ẹ lóhùn. Please, mo mọ̀ pé anything tó bá ti ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ iṣẹ́ mi kì í máa ń fi ṣeré.
Mo rò pé tébù yìí dry ká gbé.
Ẹ lọ síbi tí mo rán yín, ààyè àti jókòó tún mọtí yẹn. No, no, no. Ó dàbọ̀, ó dàbọ̀, thank you.
Ohun a rí la lè wí, ohun a ò mọ̀ a ò lè sọ, alágẹmọ.
Ẹ káàsán ma.
Hello. Fèyíkẹ́mi, how are you?
Sir. I'm well, okay.
Báwo dẹ̀ ni, ṣé òun enjoy ní iṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sẹ́ni kankan tó bá ẹ jà?
Ẹ ṣé gan sir. Sir, tí ẹ bá máa mo kàn ní kí n introduce àwọn nǹkan tí mò ń ta fún yín. Mo máa ń ta àwọn wears ọkùnrin, blazers, suits, article, Italian slippers and shoes and everything. So sample wọn ní kí n mú wá fún yín. Ẹ fọwọ́ kàn, ẹ máa rí pé oh, good quality ni.
Kò bad, kò bad. Èmi dẹ̀ máa ń like kéèyàn tún máa gbìyànjú mọ́ṣẹ́ téèyàn bá ń ṣe dáadáa. Ìtọ́kọ̀ adùn mi bẹ́ẹ̀ ni pé gbogbo irú nǹkan báyìí náà làbúrò mi ń ta.
Oh.
As a matter of fact, màá like wà tí ẹ mọ̀ra yín torí colour yín jọra yín gan.
Eh, ah.
Ìyẹn ò mean pé mi níbẹ̀ rà náà o, mo sì máa patronize ẹ o, but ṣá máa worry ṣùgbọ́n.
Ẹ ṣé gan.
One of these days, máa At all, at all, at all.
Ṣé ẹ bínú pé mo ń tajà lọ́fíìsì?
Oh, hello, darling.
Báwo?
I'm fine, darling.
Good afternoon, ma.
How dare you yamayama ìgbà láti kí mi? Who the hell are you?
Hello, darling.
Wọ́n kọ́ ni mò ń bi. Ó lẹ́nu, ó dẹ̀ lè sọ̀rọ̀, kò ṣe rédíò àsọ̀rọ̀ máa gbèsè. Okay? Blue house dúró. My friend, get the hell out of here. Sorry for yourself and your entire family. Bloody nuisance. Níranù.
Baby, ma take it easy. Ma take it easy. Ah ah. Kò ń ṣe pé orí gẹ̀ yìí rí náà, ṣe first time tó máa rí lẹ́lẹ́. Secretary tá a ṣe gbà nìyẹn náà.
Oh, really? Ṣé torí ìranù tẹ́fẹ́ máa ṣe lẹ ṣe change secretary?
But máa ní sórí àwọn nǹkan mi wà tó yẹ pé ó kàn máa ní láti kọ́kọ́ gbọ́ àlàyé látẹnu mi náà.
Mo ti realize pé orí ìwọ fúnra rẹ̀ gan ò pé. Okay?
Ohun tó wù mí máa jẹ́ kó pa mí. Èyí tí ó pa mí máa máa jẹ́ kó wù mí o. Òwúrọ̀, ọ̀sán, alẹ́ mi. Mo bẹ̀ ọ́ orí, jẹ́ kó sàn mí. Orí gbè mí, jẹ́ kó sàn mí sọ́wọ́ àlàáfíà ara. Kí n fàlàáfíà ló gba ayé mi, alágẹmọ.
Hello, darling.
Orítókẹ́, nǹkan tó ṣe fún gẹ̀ẹ́ ní ọ́fíìsì lónìí, ó kù díẹ̀ káàtó. Ó kàn mọ́mọ́ yẹn, ó fi ń wégi.
Ó ti tó now. Ah, ó dẹ̀ má tún go back sórí ẹ̀, mo fọlọ́run bẹ́ẹ̀ now. Please stop.
But Orítókẹ́, máa take it easy. Okay, fine. Tó bá tẹ̀ jẹ́ pé orí yẹn bí nǹkan kan, ṣó yẹ kó work out kúrò níwájú mi?
Oh my goodness. Jọ, ṣé tí mi ò bá work out kúrò níwájú ẹ̀, wàá tún sọ pé mo rude sí ẹ? Mi ò dẹ̀ fẹ́ rude, but you went on and on about it.
Orítókẹ́, wo bó ṣe ń fọmọ ẹ wégi wọ́pẹ́, it's getting too much, Orítókẹ́. Máa take it easy now. At least bá a ṣe bẹ̀rù la bọ́mọ. Ó kàn fọmọ ẹ wégi, ó fi ń wọ́pẹ́. Kí ló fún ẹ l'assurance pé ìwọ gangan fúnra rẹ náà lọ́la ò lè wà nípò tọmọ ẹ wà?
Má fi mi wérú ẹ̀ mọ́ láyé ẹ̀ tó máa fi kú.
Má máa sọ pé kí n má fi ẹ wéru ẹ̀ mọ́.
Mo ní má fi wérú kan bẹ́ẹ̀ mọ́, ó ṣe eré ní kí ló gbogbo mí ní gbogbo rubbish. Ah, mo tẹ sọ ó ti tó ti tó tó, I dẹ̀ continue. Ah, what's the meaning of this?
Orítókẹ́, ó gbá mi létí.
Why did you have to go on and on about it? Ìwọ gan o get on my nerves ni now.
Ìwọ náà bá má máa fi àtijọ́ àti mú mi síbi ìnira o.
But mo sọ fún ẹ pé kó stop now. Ìwọ gan, why tó ṣe get on my nerves? Ó dẹ̀ mọ bí temper mi ṣe rí.
Kí má tẹ̀lé act bí ọkùnrin níjọ́ kan, fine, tó bá tiẹ̀ jẹ́ pé ojú mi lọ. What's the meaning of all this? This is getting too much.
Ó dà, má bínú. Má bínú dear, I'm sorry. Okay, you want me to apologize? Yeah, I'm sorry.
But please, Orítókẹ́, o ní láti máa control.
I'm sorry. Ó ti tó now.
And ọ̀rọ̀ ọmọbìnrin tó dẹ̀ ń sọ yìí kó.
Ó ti tó sẹ́, please, ó dẹ̀ má ẹ̀kọ́ ọ̀rọ̀ ọmọ ìdájà lẹ̀ láàrin wa. Please.
Okay. It's fine, ìyẹn ti lọ nìyẹn. So, what do you care for? Like, kí ló fẹ́ kí
Má worry, tí n bá fẹ́ anything, mo mọ ibi tí mo máa lọ. Okay? Why tó ń ṣe báyìí now?
Ó dẹ̀ jẹ́ kí mi drop ẹ kí mi máa lọ
O ò níbi kankan tó ń lọ. Ah, how many hours ni mo fẹ́ fi ṣe irun tó lè dúró dè mí?
Ọ̀rọ̀ ọ̀run obìnrin sì ni ẹ máa pẹ́ ń bẹ̀. Ọ̀tọ̀ ló máa ní nǹkan kan ló fẹ́ kí nìkan.
A ní mi ní pẹ́.
Àmọ́ èèfẹ́ dàgbà. Hey, hey, have you seen my daughter?
Alágẹmọ.
Who is this?
Ah, o mọ Alágẹmọ ládùúgbò yìí ni.
You see my girl?
Dá lóhùn, tó bá dá lóhùn kò ní lọ.
Did you see my girl?
Yes.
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 Alágẹ̀mọ́ ti bímọ rẹ̀ nà. Àìmọ́jọ́ ó kù sọ̀rọ̀ ọmọ rẹ̀ o. Ìbà lónìí o, ìbà Alágẹmọ.
Dá lóhùn.
Okay, all right.
Àti gbọ́.
All right.
Àti gbọ́.
Sorry, see. If you see my girl, tell her that I've been searching. Mo ń wá o, mo ń wá o, ọmọ mi, mo ń wá o. Ẹ sọ fún iṣẹ́ gbọ́, searching. Àmọ́ o, èèpẹ̀ dàgbà. Àmọ́ o, èèpẹ̀ dàgbà.
Tí n bá nà ẹ̀ tán lẹ́yìn, màá mú ẹdẹ́gbọ́n mi atọ́. Ọmọ gbọ́n mi atọ́. O mọ̀.
Ẹjọ́, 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 ẹjọ́ ó ti pọ̀ jù. Wọ́n fi ṣe yín ni àfi bí àparò. Ah, ìbẹ́jọ́ gan bá ti pọ̀ jù lórí ayò, èèyàn ò ní mọ̀ yàtọ̀ láàrin ọ̀tá àti òpè.
O ò tí mọ ìyàtọ̀ náà ta tó pé.
Kẹ́kọ̀ọ́ ń rú gbogbo ẹ̀ 2-6.
Ìgbà náà nǹkan.
By the time tí bá ná yẹn tán, bẹ́ẹ̀ ṣe máa fọwọ́ bojú títí líle tẹ́ni lè kọjá.
Tó bá kà tán, kó wá sọ òpè àtọ̀ta fún mi nínú ìyá tiẹ̀.
Kò jẹ́ kẹ́sẹ̀ máa béèrè yẹn, èmi lọ tà.
That reminds me, Stella wálé mi lánàá.
Stella ìwo nìyẹn o?
Stella Ọbásanjọ́. Ah, ó fẹjọ́ ẹ̀sùn mi. Ó fẹjọ́ ẹ̀sùn mi gan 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 gan. Ó fẹjọ́ ẹ̀sùn mi gan. Ah, n tó ṣe fún un dáa o. Ó ń sunkún ni. Mo wá rẹ̀ lẹ́kún, mo rẹ̀ lẹ́kún, mo ní kó má bínú, mo fún ní fídà, mo gbé fídà fún. Ẹ̀yìn ìgbà tí mo fún fídà mu tán, ara ẹ̀ wá balẹ̀. Nígbà tó mo fídà rẹ̀ balẹ̀, àti pé ṣó ìgbàgbé pé ìwọ ló pa Délé Gíwá?
Ah, ẹ pẹ̀lẹ́, ó ti fẹ́ sí yín.
Délé Gíwá bọ̀ wá mú ẹ lọ́la. Ó ní kó dúró dòun, ó ní òun àti ẹ̀ làwọn jọ lọ.
Bàbá Junior, ẹ tún ti fò débí. Ṣó tìgbà tí bàbá ẹ bá gé yín jẹ ni? Ẹ bàbá tó ń ṣe gángangan yìí. Àwọn ẹgbẹ́ wà káàkiri tó ń ṣeré pẹ̀lú ẹgbẹ́ wọn. Ìwọ má bàbá ìṣeré. Ẹ ǹlẹ́ kú òṣì, ẹ jẹ́ àlọ́ lè tẹ̀sẹ̀ ṣètò. Ẹ jẹ́ àlọ́. Ẹ ṣe má yẹ kó fi tiwọn kó bá wa. Ẹ ǹlẹ́, jẹ́ àlọ́ ọ̀nà lérè. Ẹ ǹlẹ́ o. Máa bọ̀, kí ló tún wẹ̀yìn fún ọ̀rọ̀ rí tẹ́lẹ̀ yìí?
Bọ́lọ́hún bá pé ó yẹ ni, bọ́lọ́hún bá pé ó yẹ ni, ara ń Ara ń bẹ lẹ́yìn wa ọ̀la bólúwa bá pé ó yẹ ni.
Sister Tọ́lá yẹn. Ẹ ṣé gan, thank you so much.
It's okay.
Ẹni tó bá ti rí oyún oyún fún lánìí, á ti mọ nǹkan tó fẹ́ fi bí. I can see the act of generosity runs in the family. Ah, ah. Àfi bí ọ̀gá mi, gbogbo nǹkan lẹ fi jọra, tiwantiwa. Má rò pé ọ̀gá mi nìkan náà nice ni. Ẹ̀yin gan ló yẹ kó máa pè ní Miss Nice. Ẹ̀yin ìtúfẹ́ nice jọ̀gá mi lọ. Kí ló dé?
Pápá ìṣeré lásán nílé ayé jẹ́. Kó ní kálukú ṣe tiẹ̀ gẹ́gẹ́ bá a ṣe rán. Ilé ayé ò lè tó yẹn o.
Thank you for the gift. Gbogbo àwọn aṣọ àti bàtà yẹn. It's so lovely.
Ẹ wo kó tó.
Hello.
Ah, ọ̀gá mi.
Ah ah, ẹ̀gbọ́n.
How are you there?
Ṣé wàá pa?
I'm fine.
Yeah.
Hey. Fèyíkẹ́mi. So gbogbo àlùwàlá ológbò ọgbọ́n àti kẹrànjẹ ni. Má sọ fún mi pé bí ló ń bọ̀ ló ṣe ń kánjú báyẹn lọ́fíìsì.
Ẹ ọ̀gá kéde máa wọ̀. Mo ṣe wọlé nísinsìnyí, àbí Sister Tọ́lá ni?
Ẹ kò tiẹ̀ pẹ́ tó dé náà ni mo offer wọn ní drink. Bí mo ṣe gbé fún wọn báyìí lẹ́yìn náà wọlé tẹ́ dé.
Anyway, ṣe rí ìfẹ́ tó wà láàárín yín méjèèjì, Ọlọ́run kò ní dàrú.
Àmín o.
Bọ̀yì tó ṣe kókó ń bẹ̀, ṣé o ṣàwọn iṣẹ́ tó yẹ kó ṣe lọ́fíìsì kó tó kúrò ṣá?
Ó yẹ kẹ́ jẹ́rìí mi, everything tó yẹ kí n ṣe pátápátá mo ṣe. Tí n bá ṣe, ta ni mo fẹ́ fi jọ? Ẹ̀yin ọ̀gá mi gan-an, ẹ kẹrẹ, ẹ wà hard working, ta ni mo fẹ́ fi tèmi jọ? Everything mo ti ṣe.
All right.
Bọ̀dá mi, ẹ̀yin ẹ wọlé lọ kẹ́ lọ ṣáà kẹ́ tó ṣe tán màá ti arrange oúnjẹ so àwa mẹ́tẹ̀ẹ̀ta lè jọ jókòó ká jọ jẹun.
Again? Ó ti yé mi. Ẹ ṣé mọ́mì pé ẹ? Torí mò ń pe aago wọn gbé rárá o.
Yeah, wọ́n call mi, wọ́n láwọn ò ní gbé aago yín until tẹ́ bá ṣe nǹkan táwọn fẹ́ kẹ́ ṣe. Mo ọkọ tẹjọ́ ń fà.
Má dá màmí lóhùn tí wọ́n jàre.
Ẹ ò ṣe tẹ̀ ní orí yín ẹ̀gbọ́n. Ó ti fine jù, kí ló dé? Mo like ẹ, ṣé wig ni àbí ẹ fix ẹ?
Mo fix ẹ ní ẹwọ iyún ṣe tẹ̀rí torí yín, ẹ máa fẹ́ mi kémi tó lọ.
Ìyẹn ò kì í ṣe problem, ẹ má worry.
Eléyìí tó ti jẹ́ pé a ti tó bí 6 months mo ti ń lò.
Kí ló dé? Ẹ tẹ̀ má worry, kékeré nìyẹn, máa get mi fún.
Alágẹ̀mọ́ ti bímọ rẹ̀ nà. Àìmọ́jọ́ kù sáwọ́ ọmọ rẹ̀ o. Ọmọ o, èèpẹ́ dàgbà. Ọmọ o, èèpẹ́ dàgbà. Kékeré jòjòló mo gbá mọ́jọ́ o.
Orí tó kẹ́, wọ́n ṣe pé mò ń bínú, ṣùgbọ́n àwọn nǹkan tí mò ń gbìyànjú àti sọ fún yìí, ìwọ náà jẹ́ kó yé ẹ. Nǹkan tí mi kàn ń gbìyànjú àti sọ ni pé fine, ṣé bá ti yanjú ọ̀rọ̀ ọmọ yìí, tó bá ti ń kí ẹ máa dá lóhùn. Mi dẹ̀ mọ̀ pé tó ti ṣe ń bínú yẹn, nǹkan mi máa fẹ́ ṣẹlẹ̀.
Ó ti tó náà, ṣáà lè sọ nǹkan míì ni.
My darling, obìnrin tó bá máa ní tẹríba fún ọkọ, àlùbáríkà tó pọ̀ wà ń bẹ̀. But kí ló tún ṣẹlẹ̀ ń sìn báyìí?
Because o ti ń get on my nerves.
Lẹ́nu pé mo kàn ń sọ fún ẹ pé tí ọmọ yẹn bá ti ń kí ẹ, fine, nígbà tá a ti yanjú ọ̀rọ̀ ẹ, kó dá lóhùn.
Jọ, ṣé dandan ni mo láti kí ni? Ó ṣe má bàtà ọmọbìnrin jẹ́. Please. Let the sleeping dog lie.
Orí tó kẹ́, nǹkan kan wà tó ní láti mọ̀. Try láti rẹ̀ rẹ̀ ńlẹ̀ díẹ̀díẹ̀. Èrè tó wà nínú kéèyàn má ní ìgbéraga ó pọ̀ gan.
Jọ, torí Ọlọ́run, ìwọ gangan fúnra ẹ, èrè kí ló fẹ́ fún mi? Kà má ẹ̀ṣẹ̀ wá sọ ọmọ ọmọ rọ̀rùn yẹn. Dá mi lóhùn. I don't need any freaking thing from you. Neither do I need anything from anybody. So kí ni nǹkan tó ń try láti sọ? Àgbà tèmi ti lómi ńlẹ̀ kejì tó dé now. Kí ni nǹkan tẹ́nibọ̀dì fẹ́ fà mí? Àfi tí má fẹ́ ọ̀fà ẹ. So what are you trying to tell me?
Ẹ rọra mà.
Pẹ̀lẹ́. As a matter of fact, mo ń lọ lé mi. Bá mọ̀ pé o fẹ́ rí mi, ò lè bá mi lé.
Baby, why?
Hey, please.
Take it easy. Anytime tá a bá ti ń sọ̀rọ̀, wá ti bínú, wá ti fẹ́ máa lọ.
Rọra gbé ọwọ́ ẹ̀ kúrò ní báàgì mi, kò dẹ̀ fi ọwọ́ mi sílẹ̀. If not, tí n bá gbà ojú fún ẹ. Ẹjọ́ ẹ̀kọ́ náà, ṣe bẹ́ẹ̀ mi ni mo fà á, èmi ni mo stoop so low láti máa date irú ẹ̀, idiot.
Ṣé n tẹ fẹ́ fẹ́ níyàwó lélẹ̀? Àfàyèsùn ní gbé aláṣejù obìnrin tó ń jẹ́ Gíwá. Abẹ́ ẹ̀gbọ́n tó sọ pé àwọn máa fọ́ yín létí ni.
Anyway, Tọ́lá ní nǹkan yẹn kan ṣe tí mo fẹ́ kó understand lélẹ̀.
Lábẹ́ bó tilẹ̀ ń kórí sọmọ kọ́ ọmọbìnrin yẹn ń lè jìkà gangan tí ó jẹ́ kẹ́ wo ajábọ̀.
Orí gbèmí jẹ́ kó sàn mí sọ́wọ́ àlàáfíà ara. Kí n fàlàáfíà ló gba ayé mi alágẹmọ.
Démiládé, jọ kí ló ń ṣe látàárọ̀?
Mo ṣe clean ní toilet yẹn tán ni, àǹtí Rálẹ̀ mọ̀ pé mi kì í ṣọ̀lẹ̀, mo kàn ní kí n kàn clean kékeré tó kù yìí ni kí n lè lọ ṣe tó kù.
Tó ilẹ̀ ló ń lù látàárọ̀ tó tí gbogbo ilẹ̀ rí báyìí láti kí ni problem ẹ gangan, kí ni ìṣòro ẹ látàárọ̀?
Ẹ má bínú mà.
Ẹ ta ni mò ń bá sọ̀rọ̀, ta ló ń dá mi lóhùn? Tàbá ń bẹ̀gbọ́n wí, àbúrò àmà bẹ̀bẹ̀, tàbá ń bá àbúrò wí, ẹ̀gbọ́n náà máa bẹ̀bẹ̀. Ẹ ṣàkówó onú ara yín. Ìjẹ̀ṣà ti sọ̀rọ̀ tán, ó lónìyàn àìkí tiẹ̀ mọ́ba tí yín ti bá yín ọ̀rẹ́ di. Ẹ ṣàkóṣì kú òbí. Ẹ kó ṣì.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ibi bá yóò rí kó tí ẹ̀ dọ̀tí rárá, so mo rò pé kí n lọ gbá other side yẹn.
So o mọ̀ pé kò dọ̀tí tẹ́lẹ̀ ló ń gba ara ọ̀lẹ́ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà nìyẹn, ọ̀lẹ́ tí bá yé yín jẹ́, ẹ ṣáà lọ.
Àǹtí Rálẹ̀, àǹtí Rálẹ̀, ẹ mọ̀ pé mi kì í ṣọ̀lẹ̀.
Ó ti tó. Ṣe kọ́ tó bá fẹ́ ṣe lè jọ òṣì. Lè wọ́n wò mí fẹ́ jẹ bẹ́ẹ̀ yẹn wọ́n mi. Bó tiẹ̀ lọ́wọ́ mi lè fún ẹ nígbà tó máa gbà. Ó dàbọ̀.
Ó ti gba gbogbo bí yìí o. Any problem tó bá face pẹ̀lú obìnrin, kò sí nǹkan tó kàn mí, ó ti gba gbogbo bí o.
Ẹ wo dúró náà, bọ̀dá mi, ṣíṣe yóò sùn yín ni, iṣẹ́ ti sún mi o, àbí bọ́ọ̀ la fẹ́ máa ṣe gbogbo eléyìí dà? Ẹ ó dà òun tó pera ẹ̀ lọ́gàá wa yẹn, ó wà nínú lẹ́sìn yìí, ó ń jẹ búrẹ́dì, ó ń mu drink, àwọn ọ̀dẹ̀ la ń ṣe gbogbo iṣẹ́ yìí. Tó bá tún dé, tó bá fẹ́ fún wa lówó, nǹkan náà ọbẹ̀ ló máa fi máa yọwọ́ fún wa, bẹ́ẹ̀ ni pé ó sọ ni pé kó má yọwọ́ yẹn fún wa ni. Báwo la fẹ́ máa ṣe eléyìí dá? Ó ti sú mi.
Ọmọtọ́lá ni, Ọmọtọ́lá ni, a ní láti ní sùúrù ni o. Gbogbo ẹ̀dá tó bá máa jẹ́yàn láyé yìí, ó máa fèsì gbogbo irú àwọn nǹkan báyìí. Sórí àwọn pípù yìí máa wò bẹ́ẹ̀ pé torí pé ó ń jókòó máa yẹ kó jọ ẹ lójú bíi supervisor níṣẹ́ tiwọn. Kò yí ẹni, ó máa ń rí bẹ́ẹ̀ gbà mí, tó bá wù wọ́n máa ṣiṣẹ́, tó bá wù wọ́n ní ṣe. Ee tábà máa ní àníṣe mọ́, iṣẹ́ wo la fẹ́ ṣe? Ẹ́ iṣẹ́ wo la fẹ́ ṣe? Wọn náà mọ̀ pé màámi náà kẹ̀dẹ̀rẹ̀ ìkan ògbé kan bí òwú jàǹgó náà, àwa náà lọ́ máa dúró dè. Kí ló ń sú ẹ? Kí ló ń sú ẹ náà? Ah ah, tómi ẹni ò báyìí tí tó ní fi wẹ̀, ìyẹn máa ń bù bọ́jú ni. Ẹ àbúrò ẹ má bínú, ṣùgbọ́n sọ̀rọ̀ jẹ́ wo òun ẹsẹ̀ ni mò ń gbọ́ yẹn.
Àyànmọ́ ní kádàrá, orí ló kú mọ́ bí a ti sùn. Ayé ń sáré làálàá, wọ́n gbàgbé ọjọ́ àti sùn. Alágẹmọ.
Ọ̀rẹ́ mi, ẹni tí mò ń sọ ni.
Ọ̀rẹ́ mi, Rally, láti ẹnu ìní ìlọ bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, sórí àwọn méjèèjì wọn ò ní lè bẹ gbálẹ̀ nínú ọ́fíìsì yìí mọ́. So ó better kó wá àwọn ẹlòmíì sí position yẹn.
Ẹ jọ̀ọ́, kí la ṣe fún yín mà?
Àǹtí, tí wọn ò bá ṣàgbálẹ̀, wọn ò ní róúnjẹ jẹ.
Wọ́n máa jẹun torí wípé látẹ̀ní lọ, eléyìí ọkùnrin ló máa máa manage company. Iye obìnrin náà kẹ̀dẹ̀ rèé, ó máa máa jẹun, ó máa live well.
Ah!
Kí ló há ẹ lẹ́nu?
Rárá mọ́, àwọn bá wọn yọ̀ ni.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Ah, Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Démiládé, èmi mo mú yín wá bí o.
Wo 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 wo, ọ̀rẹ́ mi ni kò ṣàdúpẹ́ lọ́wọ́ ẹ̀ dáadáa.
Ẹ ṣé gan. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ ṣé gan.
Ìyá àrùn ní kò lọ clean up. Aṣọ wo ló wọ̀ wá?
Èmi mo yélè ní top.
Lọ sí IT.
Gbogbo nǹkan tí mo dà lónìí ṣọmọkùn náà ni.
Ẹ mo mọ̀, àmọ́ èyí tó ń dìde tán láwọn máa fọ yín létí, tó ń ṣe bí ọkọ òkè, tẹ́ bá wá fẹ́ wọn sílé, ìkànnì yín máa para yín nínú yín o.
Ọlọ́run ní jẹ́ ká para wa. Ẹ Tọ́lá ní wà rí.
Yorùbá ní bíṣẹ́ bá di iṣẹ́ akọni, mọ̀jẹ̀sín là ń ránṣẹ́ sí. Ìdí nìyí tí mo fi pè yín o, ẹ jọ̀ọ́. Nǹkan kan ló ń bà mí lọ́kàn jẹ́ nínú mọ̀lẹ́bí wa. Nǹkan ti bàjẹ́ nínú ilé wa, ó ti dàrú tán pátápátá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ bẹ̀ yín iṣẹ́ pàtàkì kan ni.
Mo dẹ̀ fẹ́ kẹ́ jẹ́ mi, ẹ jọ̀ọ́.
Ẹ sà, ẹ jọ̀ọ́, irú ìṣòro wọ̀nyẹn kò yé mi sà, àbí?
Ẹ rí àbúrò mi kan, mo fẹ́ kẹ́ ẹ bá mi mú.
Bàbá, láwọn mi bàtàkì ó ṣe bí òwe bàbá. Ibi tá a bá lọ gangan ní jẹ́ ká máa fi sí.
Ẹ sà, ẹ mọ nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ láàrin yẹn ni pé ẹ̀yin nìkan ni mo mọ̀ ládùúgbò yìí sà, mi ò dẹ̀ mọ ẹnìkankan pẹ̀lú yín. Ẹ jọ̀ọ́, ṣé àbúrò yín àdúgbò yìí ló wà ní àbí inú ilé yín, àbí ibi tó wà jìnnà sí bíbá yìí díẹ̀?
Kò sí nǹkan méjì, ó ń ṣe gángan gan ni. Ìdí nìyí tí mo fi kẹ́ bá mi mú.
Ṣe gangan gan, ó ṣe gangan gan.
Ẹ sà, ọ̀rọ̀ yẹn ò tí ì fi taratara yé mi, màá fẹ́ kẹ́ ẹ.
Àbúrò mi ni, àmọ́ ti fẹ́ bà wá, ó ti ń bà wá lójú jẹ́ ń ta. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ gbìyànjú fún mi. Mo fẹ́ mú lọ síbi tí mo máa ti tọ́jú ẹ̀ ní.
Bàbá, tó bá jẹ́ kakọ́ bùyàn so, ọmọ kókó kò ń ṣàkópa jẹ́ tálẹ́ni tẹ́ ẹ̀ ń sọ gangan.
Á dà fún ẹ, alágẹmọ ni.
Bàbá, alágẹmọ, alágẹmọ lẹkọọ sọ bẹ́ẹ̀ yẹn, wèrè tó ti gbópọn. Ah bàbá, ṣé ẹ mọ bí alágẹmọ ṣe jẹ́ nílùú tá a wà yìí ni? Alágẹmọ ya wèrè gan, so nítorí alágẹmọ lè ṣe wá pè wá sí ibà ẹni káwá báyìí má alágẹmọ. Ah ọmọ ya sórí èmi striker ṣó ti yẹ mo nílé bẹ́ẹ̀ náwó sí level yìí. Bàbá mi ní interest. Ọ̀rẹ́ tó bá ti ṣe tán wàá bí mi ń ta.
Ẹ má ṣe èyí fún mi.
Ẹ má worry sir.
Ẹ bàbá, ẹ má worry, èmi máa ṣe, ṣùgbọ́n máa ná yín lówó díẹ̀ o. Tá bá lè rí bíi 50,000, ẹ mọ̀ pé mi nìkan kọ́ ni màá dá ṣe, máa pa àwọn èèyàn.
50K. Àbúrò mi, jọ̀ọ́ torí Ọlọ́run, màá san 30,000 fún ẹ, dákun torí Ọlọ́run. Ṣé kí n fún ẹ ń sìn àbí tá a bá gbé débi tá à ń lọ?
Ah bàbá, ó máa better kẹ́ fún mi sìn. Ẹ ṣáà mọ̀ pé dájú àlẹ́ jẹ́ ní street, mo lè gbowó yín sálọ náà.
Kò sí wàhálà, mo trust ẹ.
Ohun tó wù mí máa jẹ́ kó pa mí. Èyí tí ó pa mí máa jẹ́ kó wù mí o. Òwúrọ̀, ọ̀sán, alẹ́ mi. Mo bẹ̀ ọ́ orí, jẹ́ kó sàn mí. Orí gbè mí, jẹ́ kó sàn mí sọ́wọ́ àlàáfíà ara. Kí n fàlàáfíà ló gba ayé mi, alágẹmọ.
Ah,
Yeah. Àyànmọ́ ní kádàrá, orí ló kú mọ́ bí a ti Ayé ń sáré làálàá.
Alágẹmọ ti bímọ rẹ̀ ná.
Ẹ wò, ẹ miss, ó dùn mí tí ẹ tẹ̀lé mi. Ẹ wò, tẹ bá rí gbogbo nǹkan tó ń ṣe fún mi, tẹ bá rí gbogbo ayé tí mo jẹ.
Ó dẹ̀ dùn mí pé mi ò tẹ̀lé yín o. Ẹ̀yin tó bá kí n ṣe ibi ọjà iná náà ti fọjà ṣe mímì lè ṣe kí n má lọ sí ṣọ́ọ̀bù. Ẹ tiẹ̀ tún máa wá rí àwọn obìnrin báyìí, aláwìn ni wọ́n. Ó pè mí kí n máa tọjà fọkùnrin because wọn ò ní bá mi ná. Wọn kàn máa ní à, how much is it? Bá ní à, 10,000, wọ́n máa fún mi lówó mi. Àmọ́ obìnrin, kí n pè fún wọn ní ₦2,000, wọ́n yìí máa ná sí ₦5 fún mi.
Ìyẹn natural náà. Àwọn ọkùnrin wọ́n máa ń sanwó ju obìnrin lọ. Ẹ̀ ṣe bóbìnrin lẹ́yìn náà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tẹ́ bá fẹ́ rajà ẹ kí ná.
Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò lè nájà. Even tí bá tiẹ̀ máa nájà, mi ò lè ná to that length. It's too much.
Èmi ò, èmi máa nà pa ní tèmi.
Tọ́lá ni, ṣó ti wáyé pé gbé nǹkan kan náà ni?
Okay, ẹ má bọ̀.
Ṣé ẹ pé méjèèjì bá ti ra yín ẹjọ́ yìí ni?
Ó ní kí wọ́n yọjú síbẹ̀ sí mi ni.
Màá wá mú tí ẹ fẹ́ fi nǹkan kan wọ̀nyẹn. Torí wà àtọ̀rẹ́ Ọlọ́run ló jẹ́ kẹ́ pa mí. Jọ torí Ọlọ́run ọba, kí ni ṣẹ́ẹ̀tì yìí, kí ló fi yàtọ̀ sí ìtọ́ rẹ̀ mú wálé o?
Ọ̀gá, ẹ̀yin náà ẹ wò ó, ṣé ẹ rí i pé China lélẹ́yìí ni? Fake lélẹ́yìí. Ẹ̀yin náà ẹ wò ó náà, ẹ wò ó, ṣé nǹkan tó rẹ̀ mí bàtà fún yín original? Ṣé yẹlẹ China ni?
Oh, darling, welcome.
Ó tiẹ̀ dá báyìí. Ìwọ tún ní gut láti wá sínú ilé yìí after gbogbo nǹkan tó ṣe lọ́fíìsì, àbí? Tí wọ́n bá ṣe tán wà ní ẹ̀fẹ̀ ra yín, àbí?
No, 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 no. It's not what you think. Listen.
My friend, shut the hell up.
Tiẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀, please.
Tí n bá gbá ojú ẹ, ìwọ ọmọ ọ̀ràn kíran yìí. Ní sùúrù náà, jẹ́ kí n kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ kí n tó wá fàbọ̀ fẹ́ díyẹ tiẹ̀. Ìwọ kìíní rọ̀dọ̀rọ̀dọ̀ yìí, ibi tó gbà lọ sí òkè ló máa gbà wálẹ̀. Ah ah, oore máa ń pẹ́, aṣiwèrè yín máa ń gbàgbé náà. Kí ni nǹkan tó mọ̀ nípa àwọn méjèèjì yẹn?
Nǹkan tí mo mọ̀ nípa wọn ni pé àdúgbò mi ni wọ́n ń gbé. In fact, ilé kẹta sí ilé mi ni wọ́n ń gbé. So àwọn méjèèjì náà wá bá mi, wọ́n ní àwọn fẹ́ máa tẹ̀lé mi lọ sí àwọn companies tí mo ti máa ń bá àwọn èèyàn clean. So torí ẹ̀ mo ṣe gbà wọ́n sọ́fíìsì mà.
Iye ọkùnrin yẹn ǹjọ́ kàwé?
Ah, bẹ́ẹ̀ ni màá kàwé. In fact, graduate ni.
No problem.
Àwọn méjì náà nice. Ṣé mo lè máa lọ mọ́? Thank you.
Ìbẹ̀rẹ̀ ni kì í jẹ́ kẹ̀dá ṣe mọ̀. Ṣòro ẹ̀dá tó bá ti lè bẹ̀rẹ̀ láyé yìí, òun nìkan ni òun fìṣẹ́ pọ́n rẹ̀ lójú o. All I want you to do is just be loyal, okay?
All right, ẹ̀yin náà mọ̀ pé láti
Oh my goodness, please. Ìwọ gan, ṣé kò sound odd létí ẹ ni? Let me tell you something. Age is nothing but a number, okay? And tọkùnrin àtobìnrin bá ti jíjọ wà pọ̀, tán bá ti love ara wọn, gbogbo yòókù kékeré ni. I want you to take charge as a man. Stop gbogbo àwọn ẹ ẹ. For instance, ajáde ń sìn, a wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, ó wá lo ẹ ẹ ẹ fún mi. Ṣé òun feel pé ó máa wà embarrassing fún mi ni?
Okay, ma try, but ẹ mọ̀ sorry.
Oh my God.
Sorry, sorry, I'm sorry. O mọ̀ pé kò easy bákan bákan, díẹ̀díẹ̀ ni mo máa build the confidence yẹn.
You need to start building the confidence now, okay?
Alright, mo ti gbọ́ orí tó kẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ torí lẹ́nu ìgbà tí mo mọ̀ ibi ìgbà tá a bá sọ pé áńgẹ́lì kan wọnú ayé mi ni, like gbogbo nǹkan ti change.
And I'm going to promise you one thing.
Okay.
Hmm? As long as tó bá remain loyal, kò sí nǹkan tí mi ò ní ṣe fún ẹ. Sórí ahọ́n tí wọ́n ń wò yẹn kò lè jábọ́ lọ́wọ́ ẹnu láéláé. I can never leave you.
Alágẹmọ ti bímọ rẹ̀ náà, alágẹmọ.
Okay?
Àìlèjókòó sọ́wọ́ ọmọ alágẹmọ.
My friend, shut up! Ìwọ aláìmoore ẹ̀dá yìí, tó bá tiẹ̀ fẹ́ ṣèranù, àjẹpẹ́rú eléyìí olóòórùn onídọ̀tí yìí. Ordinary secretary tí mo mọ bó ṣe débi tó wà.
Orí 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 tó kẹ́, please, nǹkan tí ẹ gbọ́rọ̀ ẹnu mi.
My friend, shut up. If not, sori ti máa fọ́ bàtà mọ́ etí ẹ̀, etí ẹ̀ máa di ni. Wá ṣe èrè burúkú olóòórùn yìí àti wọ́ iná. Mo fẹ́ promise ẹ ní nǹkan kan, àwọn òbí á fi ojú sunkún ẹ.
Yé!
Ọ̀gá, ọ̀gá, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi sọ fún wọn pé Sister Tinúkẹ́ ni mo wá wà.
O ti take care personal.
Ọ̀gá.
Baby!
Madam, ah! Ẹ bá mi sọ fún wọn pé Sister Tinúkẹ́ ni mo wá wá mi.
Kò lè gbọ́ bẹ́ẹ̀ yẹn, tó bá ti bínú kò lè gbọ́.
Ah!
Ọmọ kò lè ṣẹlẹ̀. Tọ́lánidà, Tọ́lánidà, mo ń bọ̀.
Àlàyé, kò sí time láti share time. Kí ló ń ṣe tó ń ṣe báyìí náà? Ọmọ, jẹ́ ká lọ bú kíní ìṣó, òun ló wà lórí ìjókòó dẹ̀.
Wàlúmà, kí ni kan tó ń sọ yìí? Irú wèrè tó ń sọ̀rọ̀ nípa yìí, mo lè fún ẹ lófo. Wèrè alágẹmọ ni eléyìí ti pẹ́, ó ti jájà gan náà.
Ókè, ìgbà tó ti wá jájà sí, ṣé ká máa wòran ni? Ah, ṣé bá máa bó ṣe wà yẹn, adé débẹ̀, adé bùsùn. Ọmọ, ó ti jájà, ó ti jájà tipẹ́tipẹ́. Àwọn tó wá gbéṣẹ́ fún wa aṣọ ní ká wá ṣeré ń bíbá ẹni.
Ọmọ kan tó máa ṣẹlẹ̀ níṣu jẹ́ ń wọ́wọ́ rèmi sórí dáadáa. Bá ti wọ́wọ́ rèmi sórí dáadáa, ẹ lè a máa kì mọ́lẹ̀ sísìn.
Ọmọ tó bá máa fàwèrè, ó máa jẹ́ later things o. Kíní bó ṣe wà yìí, nǹkan tó kọ̀ jẹ́ wa ni pé kàkó débẹ̀ bùsùn kàlẹ́ gbé, ó ti yẹ.
Ọ̀dọ́ ta lọ́mọ mi wà ń sìn báyìí? Ìbàlẹ̀ alágẹmọ júnjò ni ló jẹ́ kó máa gbaṣọ lọ́wọ́ gbogbo ayé. Alágẹmọ ti bímọ rẹ̀ tán, àìmọ́jẹ́ kù sáwọ́ ọmọ rẹ̀ o ọmọ.
Wèrè olóṣìwò lówó, jẹ́ ká ṣe kọ́ tá a máa ṣe.
Ọmọ yàrá eléyìí ti dìde o, eléyìí ti dìde o.
Ṣé o ti rí nǹkan tí mo sọ fún ẹ sìn? Ṣé o ti rí sìn? Ní sùúrù, olóṣìwò.
Àmàtẹ́lẹ̀.
Ayé aláyé, ayé taka tí kò kún wá. Ayé ayé, ilé ayé, ilé asán. Ohun àrí.
Ìwọ náà mọ̀ pé èèyàn ló gbé mọ̀gúdù dégbò kó tó dòrìṣà kúnlẹ̀ bọ̀. Tí ò bá sí èmi, ṣé ọmọ àlè Démiládé yẹn lè débi tó dé nsìn, débi pé mi ló fẹ́ máa fi lajú?
Ṣé èmi ti máa ń sọ fún ẹ tẹ́lẹ̀, èmi ò understand nǹkan tó ń jẹ́ love. Even nínú dictionary mi, kò sí nǹkan tó ń jẹ́ love nínú ẹ̀. Ṣé wàá rí tèmi tún máa ń kọ mi ìkọrin kankan tó ní ṣe pẹ̀lú love? Ó ló máa ń sọ pé love, love. Mo sọ fún gbogbo àwọn ọmọ kéékèèké wọn ò láyé lọ́wọ́, gbogbo àwọn boys kéékèèké wọn ò ní life.
Ọ̀rọ̀ love tá à ń sọ yìí náà lọ́lọ́run fi dalẹ̀ ayé. Tí ò bá sífẹ̀ẹ́, èmi àti ẹ̀gan ò lè jọ rẹ̀. Òun kàn fẹ́ joyè abáramóore jẹ, oore pẹ́ aṣíèrè ẹ̀ decide láti gbàgbé.
Orí tó kẹ́, kí gangan ló fẹ́ kí n ṣe fún ẹ?
Sórí bí inú ṣe ń bí mi, Mo fẹ́ kó bá mi sack àwọn méjèèjì ni. Ṣó mọ̀ pé toró níṣẹ́ lọ́wọ́, ó ń rí change díẹ̀díẹ̀ ló ṣe decide láti máa live large. Toró wá live large yẹn ló ṣe feel pé èmi ló yẹ kóun fi làjú.
Nevertheless, anything tó bá fẹ́ kí n ṣe fún ẹni màá ṣe fún ẹ. Yẹ kó trust me now. You know I will do anything for you.
Thank you.
Wo, kí n tètè máa lọ.
All right.
You take care of yourself.
I will.
Má ro nǹkan kan o.
Èmi?
Ọ̀rọ̀ gbogbo àwọn ọmọ tí ò gbádùn yẹn kò tó rò ó. Kó lọ ṣáà kó ní rest.
Okay, dear. Go take care. All right. Go ní lovely day.
You too. Tí ẹyin adìyẹ ò bá fọ́, òròmọdìyẹ ò lè wáyé o. Ẹni ní mú ni mọ̀ ni. Èèyàn ló mú ni mọ̀ nìyẹn. Mo sọ pé o gbàgbé wípé Orítókẹ́ ló jẹ́ kí n mọ̀ ẹ́.
Mi ò gbàgbé mà. Gbogbo ìgbà náà ni mo dẹ̀ máa ń hùwà pé mo mọ oore pẹ̀lú ẹ̀. Gbogbo ìgbà ni mo máa ń dúpẹ́ lọ́dọ̀ ẹ̀ pé tí ò bá sóhun kò ní sé mi.
As a matter of fact, tí o bá ń ṣe wípé a mọ importance ẹ nínú ilé iṣẹ́ yìí, and kò ń ṣe pé wà important tó yẹn náà, but because of your hard working, ká tó ní kó gbégbá o ti mọ àkókò láti gbé. If not for that, mo máa ní kán sack ẹ ni. But I'm not gonna do that.
Ah, okay, thank you so much, ma.
Ṣorí lady tí mò ń wò lẹ́gbẹ̀ẹ́ yìí, I want her appointment terminated with immediate effect.
Okay, ma.
Ẹ jọ̀ọ́. What have I done? Kí ni mo ṣe?
Demilade àbí kí lorúkọ ẹ̀?
Yes, ma. Demilade, ma.
Mo sure pé tí ò dùn ẹ́, ó dẹ̀ gbọ́ nǹkan tí mo sọ dáadáa.
Very clear, ma.
I want to sack with immediate effect.
Ẹ jọ̀ọ́ ọ̀gá. Ẹ jọ̀ọ́ nítorí I have nowhere else to go. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò ṣe kankan, ẹ sọ fún wa. I didn't do nothing, please. Ah, ah, madam.
Get out!
Kò síbi tí mo lè lọ báyìí. Kò síbi tí Ah, ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Get out!
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, kò síbi tí mo máa.
Demilade. Ó ṣọ́ kò ní fẹ́ padà sí ẹsẹ̀ àárọ̀ rẹ̀.
Mi ò fẹ́ padà sẹ́sẹ̀ àárọ̀ mi, ma.
Now do as I said.
I'll do that, ma. Thank you so much, ma.
Eégún pẹ́ lóde, ó fètè òkè sọ̀rọ̀. Wọ́n ní bàbá bolo tí ń bọ̀, ó ní hìhìn.
Ọmọ, kí ló máa ṣẹlẹ̀ báyìí? Ọmọ, kò tí ì yé mi náà o. Kò yé yín báwo? Ẹjọ́ ilẹ̀ tún fẹ́ máa tò.
Ibà ó ibà. Ibà lálágẹmọ́jú ń jò ní ló jẹ́ kó máa gba gbogbo aṣọ.
Má kó kẹjọ.
Ibà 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 lálá kẹfẹ́ sí ìjọ. Ọmọ ẹ bẹ́ẹ̀ dàgbà.
Ìwọ.
Ọmọ ẹ bẹ́ẹ̀ dàgbà.
Láàkì ọ.
Ọmọ ẹ bẹ́ẹ̀ dàgbà. Ọmọ ẹ bẹ́ẹ̀ dàgbà. Ọmọ ẹ.
Ọ̀gá, mi rí pé tèmi ti bá mi rẹ̀. Ìwé ọmọ tí náà ìsáàkì mi bí ṣe gbogbo ẹ̀kún ṣubú lórí ara wọn ni kò tí ì yé mi. Lálọ́ tuntun dẹ́rù wá síta, ó ti lè wá kúrò lè. Irú ayé wo lélẹ́yìí báyìí torí Ọlọ́run?
Ìwọ náà mọ̀ pé mo try lórí ọ̀rọ̀ tí bí iṣẹ́ yẹn. Ìwọ náà ṣàfojú ara ẹ rí nǹkan tó ṣẹlẹ̀. Orí pé díẹ̀ ló kù nǹkan yẹn ò bá fẹ́ tèmi náà. Wọ́n ilé ìtọ́rọ́ lé tó tó wá ń ṣẹlẹ̀ yìí ló tó wá peléke o. Tọ́rọ̀ ló tàwa ẹ̀dẹ̀ ṣe rí nìyẹn. Àwọn landlord tí wọ́n bá ti rówó, the next step tó máa take náà nìyẹn. Nígbà ni mọ́mì wà ń sìn?
Wọ́n ti kó lọ sọ́dọ̀ àbúrò wọn tó ń gbé Ṣàngó. Yàrá kan dẹ̀ nìyẹn ń gbé pẹ̀lú ọmọ mẹ́rin.
Inú tún lè kó lọ bá wọn bẹ́ẹ̀. Kí n máa wo ṣọ́ọ̀bù ọ̀rẹ́ mi mo sùn lánàá, ó ti sú mi. Mi ì lè fẹ́ ṣaṣẹ́wó.
Ẹ wo, Ọlọ́run tẹ̀ ní jẹ́ ní ìta láṣẹ́wó tẹ̀sán yẹn. Ọlọ́run ní jẹ́ kẹ́ ṣaṣẹ́wó because àwọn tó ń ṣaṣẹ́wó yìí náà, wọ́n máa kó àrùn kan àbí kejì. Ọlọ́run tẹ̀ ní jẹ́ kẹ́ ṣaṣẹ́wó. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé for the meantime, bóyá kẹ́ rọra wà pẹ̀lú one bí báyìí, and thank God pé mi àti yín àti mo wá ara wa. So tí bá ń lọ sí shop náà, màá máa mú yín dání, kò ní dàbí pé everything wà boring sí mi, ṣe gbọ́.
Anyway, kò sí any problem lórí yẹn. Thank God pòun ní yàrá tiẹ̀, ìwà tiẹ̀ jọ máa wà nínú room tọ̀dọ̀ tiẹ̀. But just take it easy because tó ṣe ń sunkún yẹn, mi kì í máa ń wù ẹni tó bá ń ké. It's okay, huh?
It's okay.
Please.
Ọ̀gá, inú ń bí bàbá ọmọ, ó gbé ọmọ ẹ̀ ó sọ síná. Tí inú òun bá rọlẹ̀ tán, tó bá padà sí ìdènà tó sọ ọmọ ẹ̀ sí, ṣọ́mọ ti dérú. Tí ó bá ń ṣe wípé kí a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣé bí ìwọ náà bá ṣe lose iṣẹ́ ẹnìyẹn ṣá?
In fact, tí n bá ní ọ̀rọ̀ orí tó kẹ́ ò yà mí lẹ́nu, irọ́ ni mo pa. Kàkà kó rọ̀ lára ẹ̀, ojoojúmọ́ ló máa ń fi peléke sí pẹ̀lú àwọn ìwà ìbínú, ìwà ìgbéraga yìí. Eré màá ni mo kọ́kọ́ pé òbílí pé CEO ń jẹ́ kí n understand pé ká ní kò ń ṣe pé mò ń múṣẹ́ mi bí iṣẹ́, ká ní kò ń ṣe pé gbogbo akíkanjú mi lórí company, wọ́n rí pé àsìkò ìgbà tán fi mí jẹ nǹkan tí mo jẹ, wọ́n rí pé mò ń tẹ̀síwájú dáadáa, mo dẹ̀ ń jẹ́ kí iléeṣẹ́ yìí máa gbèrò sókè sí i. Mo bá máa lose iṣẹ́ mi lóòótọ́ máa ní. Mi understand ọ̀rọ̀ nǹkan tó dẹ̀ ń bá mi fà yí kẹ́rẹ̀rẹ́ àárín mi àti ó ṣàmọ́mọ́ yìí dáadáa, ṣé mò ń fẹ́ ni? Kò sí nǹkan tí mi kí n kó sẹ́nu kó fi sọ fún báyìí, nǹkan tiẹ̀ báyìí òun ló máa ń yé. Sọ mi pé gbogbo oore tó ṣe fún mi, ó ṣe oore, ó jókòó tì náà ni. Ó tún jẹ́ kí n understand pé gbogbo nǹkan tí mo dà ní company lónìí, òun náà ni. Kí ló dé táwọn èèyàn máa ń ṣe bẹ́ẹ̀ yẹn?
Kí Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe, torí pé àwọn àgbàlagbà máa ń sọ ọ̀rọ̀ mi ń gbà mí. Wọ́n á ní bí inú ṣe ń bí asẹ́, inú ò gbọ́dọ̀ bí ìkòkò ògì, torí tí inú bá bí ìkòkò ògì yẹn, ẹlẹ́kọ̀ọ́ ò ní rí dá. Ẹlọ́kọ̀ aburú dẹ́ni kò ní dá lórí wa lágbára Ọlọ́run. Àmọ́ má jẹ́ kí a fi ọ̀rọ̀ ẹlẹ́sọ̀rọ̀ láàárín èmi àti ẹ, torí ńgbà mi wá sọ pé torí ọlọ́gbọ́n lèèyàn ṣe ń gẹ irun wọlé dáadáa. Tí ò bá ń ṣe wípé ìwọ gan nǹkan tó fẹ́ jẹ tí ò jẹ́ kó gbọ́n, ṣé gbogbo wa ò mọ̀ pé orí tó kẹ́ jù ẹ lọ lọ́jọ́ orí ni? Torí ńgbà mi ojú kòkòrò máa ń tìyàn kọjá kádàrá èèyàn náà.
Ọ̀rẹ́, sórí nǹkan tó ń sọ yẹn wá rí bẹ́ẹ̀ o. Tí mo ṣe wà yìí, ọ̀dọ̀ mi nìkún wà o. Tí mo bá yó, ṣe mọ̀ pé màá mọ̀. Ọlọ́run ọba lẹ́lẹ́rìí mi, fine, orí tó kẹ́ jù mí lọ. Ṣùgbọ́n Ọlọ́run ọba mọ̀ pé mo nífẹ̀ẹ́. Ìfẹ́ tí mo dẹ̀ ní sí orí tó kẹ́ kò kí ń ṣe ìfẹ́ ẹ̀tàn rárá. Problem ẹ̀yẹ kan ṣo tí mo ní náà ni ọ̀rọ̀ bínú tó wà nílẹ̀ yìí. Gbàgbé èjì ò ní nǹkan kan ṣe. Ọ̀rẹ́ mi, nǹkan tó ní nǹkan kan ṣe gangan ni pé ṣé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ra yín. Mo love ẹ, Ọlọ́run. Ọdún mélòó náà ló gbà lọ́wọ́ mi, bóyá pátápátá àgbọ̀dún 2 lọ́wọ́ mi. Ìbínú ẹyẹ kan ṣe náà nìkan ṣe ni problem tí mo ní. Ọlọ́run.
Ó ga ọ. Ó tọ́ ní ejò ní nǹkan kan ṣe nínú pé a nífẹ̀ẹ́ ara wa, àmọ́ Ọlọ́run tó dá wa kọ́ wa mọ̀ ṣe.
Ṣé bí nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ti ṣẹlẹ̀ yẹn? Ọmọ ọlọ́mọ tó fẹ́ lé, wọ́n ti lé fine, ara ẹ̀ aṣáàdẹ̀ ti wálẹ̀ sí. Tí bá sọ wọn kọ́ ọmọ yẹn ti pè mí láàárọ̀ tó ń sunkún pé kò síbi tó ń fẹ́ lọ, kò sí nǹkan tó ń fẹ́ ṣe, mọ́mì kò sí nǹkan tó fẹ́ jẹ, àwọn ọ̀rọ̀ yẹn ti ẹ̀ pọ̀ mọ́ lè má gbé sórí.
Sórí gbogbo ìgbà láyé kí Ọlọ́run ọlọ́jọ́ ẹni kó má fi àtijẹ àti mu wá síbi tó ṣòro àbí kó fi lé ọmọ ènìyàn lọ́wọ́. Tó bá fi kọ́kọ́rọ́ ayọ̀ wá lé ọmọ ènìyàn lọ́wọ́, Tinubu bí ó lè sọ sódò òkun.
Àfàìmọ̀ kó má san sómi lóòótọ́.
Kí ló wà lérò pa lè ṣe báyìí?
Ọ̀rẹ́, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Àwọn aláṣẹ tó jẹ́ pé àwọn gangan ló ṣàtọ́kùn wa tá a fi di nǹkan tá a dà níbí. Wọ́n ti ní nǹkan táwọn fẹ́ ní èmi dẹ̀ ti ṣe. Jẹ́ ká kúrò lórí ẹ̀kọ́. Ọ̀rẹ́, èmi padà sí ọ́fíìsì.
Èmi náà máa yọjú sí ẹ.
Kò sí ọ̀rọ̀.
Bó ló ń sá lọ? Ẹgbẹ̀rún Sàámú ẹ̀ ńṣe ni kò lè sá mọ́ lọ́run lọ́wọ́. Ìwọ sì remain nínú ilé yìí. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Ọbẹ̀ kì í mì nìkan àgbà. Ṣó wá rí inú tó bá gba ọmọ, ó ti di dandan kó gba oró. Èkó ló tí wọ́n ń wò yẹn, ó lè gùn bí ejò, bọ̀ oró tó wà nínú àwọn méjèèjì ó jura wọn lọ. Èmi ni wọ́n bá du ọkọ. Sórí ìgbésí ayé ẹ, àwọn tó ní ẹ, wọ́n á tú, wọn ò ní rí tú. As a matter of fact, tí wọ́n bá fẹ́ dé gan, wọn ò ní rí dé.
Wọ́n á wá béèrè lọ́wọ́ ìwọ gangan fúnra rẹ̀ wípé ṣo wáyé rí, wàá sọ fún wọn pé ò rántí nǹkan tí máa fi ojú ẹ rí. Àwọn tó bí ẹ, wọ́n á fi ẹ́ pa ẹ́, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ohun tó wù mí máa jẹ́ kó pa mí. Èyí tí ó pa mí máa má jẹ́ kó wù mí o. Òwúrọ̀, ọ̀sán, alẹ́ mi.
Ẹ̀gbọ́n mi, ṣé lóòótọ́ ni pé mo ti fi ọ̀pọ̀lọpọ̀ ọdún sínwín?
Òótọ́ mà ní, àmọ́ a kì í pè bẹ́ẹ̀ yẹn, àmódi la máa ń pè. Ó rí gbogbo aráyé ti rí ọ nírìí pé àwáyé má jọ nǹkan ọjọ́ wèrè tẹsẹ̀tẹsẹ̀. Àmọ́ ńgbà tí Elédùmarè sì ti pa ọ̀rọ̀ náà dà tó ti sọ ẹ́ di ẹni yìí, kí la tún fẹ́ máa rò lọ?
Ẹ̀gbọ́n mi, ẹni àmùdí náà ń pè mi ò sínwín. Ẹ má tàn mí. N tá a mọ̀ la mọ̀, nǹkan tá a bá mọ̀ á mọ̀ náà nìyẹn. Gbogbo wa la mọ̀ pé ẹni tó ń ṣọṣẹ́ ò gbọ́dọ̀ pọ́n wọ́lá. Ẹ lámùdí ló ń ṣe mí, mi ò sínwín. Àìsàn tó ń san torúkọ rẹ̀ kì í san. Tí mo bá bínú, tí mo pariwo mọ́yàn, wọn á ló tún ti sọ mí wò. Tí mo bá dẹ̀ rẹ́rìn láàrin jù, wọn á ló tún ti dé sí mi. Ẹ bá ti fi mí lẹ̀ kí n kúkú bá bẹ́ẹ̀ kú.
A ní o má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé wọ́n gbọ́n ju ọba òkè lọ ni? O ò tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ pé ìdùnnú tàwa nípa tiẹ̀ tún rí ẹ wò báyìí. Inú wa dùn ní gbogbo mọ̀lẹ́bí dẹ̀ ní nínú wọn ń dùn pé àwọn rí ẹ léèyàn gidi. Ṣé wàá rí gbogbo ètò ìsọ yẹn? Ìyẹn kó lọ́kàn sí gbogbo mọ̀lẹ́bí nínú wọn ń dùn pé o ti padà sálàáfíà. Kódà mò ń dúpẹ́ lọ́wọ́ ọba mi òkè, ọba tí ń ṣòjò tí ń ṣọ̀dá, tọyẹ́ toru tí kì í ṣẹ̀yìn ọ̀run, tó gbé ẹ padà sí ipò àtàtà tó wà yìí. Lágbára Ọlọ́run, irú ẹ̀ ò ní tọ́ sí ẹ mọ́.
Ẹ̀gbọ́n mi, gan èyí ọmọ mi ò ní láyé, mi ò lóbìnrin, mi ò níṣẹ́ kankan. Ẹ bá ti fi mí lẹ̀ kí n bá bẹ́ẹ̀ kú.
Má rò bẹ́ẹ̀, nǹkan sì tún ń bẹ nínú nǹkan tí kò sí. Ìdí nìyí, ẹni tó bá ti kú òun ni tiẹ̀ tán o. Wò mí, èmi ò bẹ ẹ wáṣẹ́ ní ní tó jẹ́ pé mo sì ti kẹsẹ̀ sí, ó sì dá mi lójú pé yóò bọ̀ sí i. Gbogbo àwọn tí wọ́n wá ń lérò yìí pé wọ́n ń sá fún ọ àbí wọ́n mọ ro nǹkan míì nípa rẹ, ó dá mi lójú pé gbogbo wọn ni wọ́n tún wá padà súnmọ́ ọ, ìwọ náà sì yìn mí láwo ńgbà tó bá yá.
Ẹ̀gbọ́n mi, ọwọ́ tí mi ò rí tìbàkù when I was still very young, owó tí mi ò rí fún ẹbí kankan nígbà tí mo wà lábarapá, tí energy ń brew nínú mi gangan, ṣé mo rí nǹkan fẹ́ bí kankan? Ẹ bá fi mí lẹ̀, ẹ bá jẹ́ ń kú bẹ́ẹ̀, ẹ bá jẹ́ ń kú bẹ́ẹ̀.
Ó mà ṣe o, o ti gbàgbé òwe àgbà tó ní bá òkú ìṣe òtán, ẹni tó bá kú ìní tiẹ̀ tán.
Ẹ bá ti fi mí lẹ̀ o.
Mr. James.
Yes, ma.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Mr. Àràwọ̀ yìí wọn ọ̀nà máa tọ̀ ọ́. Ẹ bá wa tètè wá nǹkan ṣe sọ́rọ̀ wọn, ó ti ń sú wa. Ẹ bá wa wá nǹkan ṣe sí i.
Dúnà ìràwọ̀, jọ sọ fún mi, kí ni problem ẹ̀ náà tó ń fi ń complain ẹnu lé?
Ẹ wò, ẹ máa gbọ́ mi ọ̀gá. Ṣe rí lótìtọ́ ni mo sọ fún àǹtí Tọ́lá ní wípé kí wọ́n má máa rán mi iṣẹ́ inú òrùn mọ́. Ṣe rí tán bá ti rán mi iṣẹ́ inú òrùn báyìí, ọpọlọ mi máa ń yọ ni, ó máa ń yọ ni, ó máa ń yọ ni. Ṣe lótìtọ́ náà ní kí n bá wọn ra recharge card, wọ́n dárúkọ network yẹn fún mi. Ìgbà tí mo dé ìmí mo rà fún wọn ni, ọpọlọ mi ló ń ṣiṣẹ́ kíṣẹ́.
Mr. James, ṣẹ́yìn náà ti rí ara ìdí tí mo ṣe pè yín wá. Gateman wa yìí, mi ìṣọ́pàá máa lè rò pẹ̀lú ẹ̀ mọ́, ó ń act funny gan, seriously.
Mr. James, ẹ ṣàmọ̀ mi dáadáa pé mi ò ń gbé two bedroom flat tó wà ń bẹ́ẹ̀.
Of course, mo mọ̀ yẹn.
Ọ̀rọ̀ ìràwọ̀ yìí ó ti sú mi pátápátá. Can you imagine pé mo rán àbúrò mi iṣẹ́ lálẹ́ àná? Kí ló ṣẹlẹ̀ sí lálẹ́ àná?
Mr. James, ìràwọ̀ fìyà jẹ mí gan lánàá. Ẹ̀gbọ́n mi rán mi iṣẹ́, ó dọ̀bdẹ̀ mú mi sọ́nà. Ìgbà tí mò ń bọ̀ nílé, àwọn ọlọ́dẹ pàdé mi lọ́nà. Wọ́n níbo ni mò ń gbé, mo dẹ̀ mú wọn wá sílé. Ìgbà tá a máa dọ́dọ̀ ràwọ̀, ẹ lè believe pé ràwọ̀ deny mi pátápátá. Wọ́n náà ò rí mi rí níbi tí mo ti ń gbé for the past 2 months.
Can you imagine?
Ọlọ́run, àfìgbà táwọn yẹn wá mú mi lọ, tó ní kí n kiri mọ́ mọ́. Ẹ lè believe pé mo kiri mọ́ mọ́ látàlẹ́ àná dàárọ̀ yìí ni. Ìgbà tí mo dé bíbá yìí láàárọ̀ yìí, ìràwọ̀ tó pàdé mi. Wọ́n ní ẹ káàbọ̀ o, kíní kan kíní kan, kújọ́ mẹ́ta o. Ó yà mí lẹ́nu gan Ọlọ́run.
Ìràwọ̀ ń gbọ́, o tún deny èèyàn, ó sọ pé ò mọ̀ rí.
Ẹ wo ọ̀gá, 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 mo tún lè sọ sí yẹn náà. Ẹ wò bẹ́ẹ̀ ni pé kí ni ò tiẹ̀ yé mi náà mọ̀. Ṣé nígbà tí ọlọ́dẹ mú wọn wá lótìtọ́ ni, ṣé rí mo rí wọn, wọ́n ga báyìí. Ṣé nígbà tí ó wá di àárọ̀ ọjọ́ kejì tí máa rí wọn, wọn àjú báyìí lọ mọ́.
Ó dàpẹ́ ti ya wèrè. Èmi ni mo ga lálẹ́ àná tí mo kúrú lẹ́nìí. Ó ti ń gbá lórí yín àbí?
Mr. James, ṣẹ́yìn náà ti rí pé nǹkan tó ń ṣe wọ́n ò fara hàn. Ẹ jọ̀ọ́, Tètè bá wá nǹkan ṣe sí fast. I need ẹlòmíì, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Mr. Demilade, ṣe rí ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ. Ṣe rí, as soon as possible mo máa wá solution sọ̀rọ̀, mo máa bá yín wá ẹlòmíì. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá.
All right, thank you.
Better.
Ẹ bá wa ṣe kó
Ẹ jọ, ẹ tètè change wọn ni o. Ẹ bá ti
Ẹ tètè bá ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ wọn.
Wọ́n ti mọ tán máa ṣe ọ́ níbí náà máa ṣì wà.
Orí yín ti burú.
Ìràwọ̀, ìràwọ̀. Dúró ná, ṣé ìkà ni mo ṣe fún ẹ tí mo fi bẹ́ẹ̀ wá aṣẹ́ sínú ilé yìí ni? Jọ sọ fún mi. Bẹ́ẹ̀ náà ló tún sọ pé o kì í dúró lẹ́nu gate, pé fúnra àwọn ló máa ń ṣí gate. Ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Sọ fún mi.
Kakọ ọ̀gá, ẹ̀yin lè ń sọ̀rọ̀ báyìí. Ṣé ẹ rí, mi ò ń kúrò lẹ́nu géètì. Ó kàn jẹ́ pé ẹ̀wò mi ò kí ń kúrò lẹ́nu géètì, àmọ́ bí ilé kejì, ilé kẹta, ilé kẹrin, ibẹ̀ ni máa ń wà ní.
Ilé kẹrin, ilé kẹta ló ń wà. Ṣé wọn náà gbọ́rọ̀ tó ń sọ? Ṣé ibẹ̀ ló ti ń sọ salary ẹ?
Ṣẹ̀dá ẹ̀ enjoy movie ṣá?
Ẹ wò, mo enjoy ẹ bọ̀, bí ń pa mí.
Ah, ẹ wò, ẹ má bínú. Èmi náà sún oúnjẹ lọ́wọ́ ni mo ṣe fẹ́ràn sínsìn, ẹ kàn jẹ́ kó ṣe bí abi 10 minutes. Ẹ má worry, ẹ kì í bá yín get o.
Ó ti tẹ̀ ṣe mú yẹn náà. Oh, very nice lady. Oh. Ah, ah, àti Fèyí.
Ṣé mọ̀ wípé tíyàn bá fẹ́ wọ mi, tíyàn bá fẹ́ kó wọ èèyàn lára dáadáa, ibi àárín orí báyìí òun ló máa ń da kí n ti.
Kí lè ṣe ní ẹ dúró sí mi lára nínú àwọn kí lè ṣe ògbélé fún sí.
Kí ló ṣe yẹ tayẹ ń gbọ̀n báyìí? Kí ló dé? Òun mọ̀jú oúnjẹ lọ sọ́n fún oúnjẹ ṣì yẹ ní tàǹdọ̀ sọ̀rọ̀ jọ ojú mi kò sọ fún yín, ṣé wọ́n fún oúnjẹ ṣì yẹ ni? Wàá jẹ, wàá jẹ láàárọ̀, wàá jẹ lọ́sàn-án, wàá jẹ lálẹ́, gbogbo ẹnu orí ló fi ń tóbi sí, orí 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 ìlú ló fi ń tóbi sí. Ṣé o jẹ́ kí wọ́n sọ fún yín? Ṣé ọkọ mi sọ fún pé last week pé Yar'Adua pé boyfriend mi ni, right? Tí mo sọ fún pé break heart mi, ṣó ti gbàgbé ni? You cannot forget, you cannot forget. No, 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 ní sùúrù. Ṣó fẹ́ mọ mi sí?
Mo mọ mi mọ.
Mr. Ademilade, lórí ọ̀rọ̀ tèmi àti yín sọ nípa gateman tuntun yẹn, gateman tí mo bá yín get rè, Mr. Adeleye Yekini lórúkọ wọn. Mr. Adeleye Yekini, ẹ̀mí ìtọ̀gá yín, Mr. Ademilade.
Ẹ káàsán sir.
Mr. James, mo máa fẹ́ ní problem pẹ̀lú ẹni tí ẹ gbà wá because èmi mi kì í máa ń like láti ṣiṣẹ́ pẹ̀lú àgbàlagbà, especially tó bá ti dàgbà dérú level báyìí, torí kò sí tí mo ṣe máa lè control wọn tó ṣe wù mí. Ẹ̀yin náà mọ̀ pé ó ní complaint ta ní lórí ẹni tó ń ṣe gate man tẹ́lẹ̀ ká tó decide pé kẹ́ bá wa wẹ́lò mi, but ẹni tẹ́ wàá mú wáyé ti dàgbà jù. I'm sorry.
Sir, I am so sorry to cut in, sir. Ẹ wo, mi ò kí ń ṣàgbàlagbà bẹ́ẹ̀ yẹn náà. I am still very agile and strong. Màá dẹ̀ wà hardworking. Ibi tẹ́ ẹ bá fi mí ṣọ́ náà ni màá ṣọ́ láti máa keep gate yín. I am promising you right now, sir, wípé màá ṣiṣẹ́ very hard. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Ṣẹ́rí Mr. Ademilade, ó yẹ kẹ́ ti mọ̀ mí lánàá kó tó dé ni o. Èmi gẹ́gẹ́ bí agent yín, kí tó lè mú èèyàn wá bá yín, máa ti gbá research mi, máa ti ṣe findings mi lórí wọn. Ṣẹ́rí bàbá yìí bó ṣe wà yìí, he is hardworking, diligent and most importantly, sir, ṣẹ́rí máa yìí bó ṣe wà yìí, he plays by the rule. Ibi tẹ́ bá ní kí wọ́n dúró sí báyìí, ibẹ̀ ni wọ́n máa dúró sí. And mo fẹ́ sọ nǹkan kan fún yín, I personally mo lè vouch fún bàbá yìí. Ṣé ti understand? So ẹ bá mi gbà wọ́n.
All right, no problem, Mr. James. Ẹ̀yin náà ṣàmọ̀ pé tó bá wọ́ ọrùn yín ló máa wà. Kò sí wàhálà bàbá, ojú ló ń rojú ṣàánú, but èmi ò kàn ní fẹ́ kí ajá ẹjọ́ torí Ọlọ́run. Àwọn nǹkan tó bá yẹ kẹ́ ṣe, ẹ jọ̀ọ́ ẹ ṣe lásìkò tó bá yẹ kẹ́ ṣe. Ṣé gbọ́?
Oh, thank you very much, sir. Sir, please, when do I start work?
Ẹ lè bẹ̀rẹ̀ anytime from tomorrow.
Thank you very much, sir.
Dìgbòlugi dìgbòlùyàn kò máa jẹ́ ká máa já tòótọ́. Èmi mo ti wá dún ní gángan nìyẹn o, mo ti dá lára ọpọlọ. Ayé mi ti bàjẹ́ o.
Títí yóò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Bọ́dá mi, àǹtorí tó kẹ́ sọ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ẹ wo nǹkan tó wá sọ ẹni ẹlẹ́ni dà.
Ìwọ ló.
Just take it easy, please. Eh? Ẹkún tó ń sun yín kọ́ ni solution. Take it easy. Mo ti gbìyànjú gbogbo agbára mi láti bá Orítókẹ́ sọ̀rọ̀ pé tó bá jẹ́ pé òun ló wà nídìí ọ̀rọ̀ yìí. Bọ̀ nǹkan tó ń sọ fún mi ni pé òun ò mọ nǹkan kan pa ẹ̀.
Ìjú ìwé mi bá ti rí tó kẹ́. Ẹ bá mi bẹ̀ wọ́n ẹ jọ̀ọ́.
Jọ torí Ọlọ́run, ẹkún tó ń sun yìí ti tó. Tó bá jẹ́ Orítókẹ́ náà ló wà nídìí ọ̀rọ̀ yìí, èmi mọ̀ pé Ọlọ́run lágbára jù lọ. Please.
Wọ́n ló tutù dé sí lára. Tí bá pariwo sọ̀rọ̀, wọ́n á ní kíní yẹn tún ti sọ́wọ́. Èmi ọ̀rọ̀ lówó mo ti ṣe sí i.
Àbí aṣá ti gbìyànjú gbogbo agbára wa. Owó hospital tá gbé ẹ dé, nǹkan tó ń sọ náà ni pé àwọn ò rí nǹkan kan tó ń ṣe ẹ́ tó sọ pé lóòótọ́ kò kí ń ṣojú lásán. Bọ́jọ́ nígbàgbọ́ pé kò sí nǹkan tó lọ́wọ́ lè ṣe, ṣùgbọ́n.
Mo fẹ́ máa lọ sọ́dọ̀ mọ́mì mi torí wọ́n pè mí wọ́n lára àwọn onúwó ìyá, wọ́n ti gbé wọn lọ sọ́dọ̀ olórí ẹbí. Tí bá lọ bá wọn bẹ̀ bẹ́ẹ̀ tèmi ló bá débẹ̀, mo rí solution sí nǹkan tó ń ṣe mí. Ṣé mo dúpẹ́ jù? Bá mi bá ti rí kékeré jù.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Èyí ohun tí wọ́n bá gbé ẹ lọ, Ọlọ́run á jẹ́ kó rí tọ́jú rẹ̀. Hello, Momsi. I'm fine, I'm fine. Ẹ̀yin kọ́ sẹ́yìn náà wà dáadáa. Tọ́lá ni wà, ó wà ní living room tiẹ̀. Mọ́mí, eléyìí tẹ́ fẹ́ wá, iṣẹ́ kìí tún ṣe ọ̀rọ̀ yẹn lẹ́ sì fẹ́ wá bá mi sọ. Èmi ò tí ì ready, mo ti sọ fún yín. All right, àdúró dè nílé, ẹ máa bá wa, ẹ bá wa nílé. All right, ma. Love you too, Mom. All right, ma. All right, all right.
Démiládé, lóòótọ́ ló jẹ́ wípé torí ìrègùn la ṣe máa ń ṣoore. Kò dẹ̀ sí èèyàn tí wọ́n ṣoore fún lóòótọ́ tí kò ní retí ọpẹ́.
Ó ṣé ọ̀rẹ́ mi, sórí Ọlọ́run ọba tá à ń sìn yìí gan, ọpẹ́ ló ń jẹ. Ó ní gbogbo oore tóun bá ṣe fún wa ká ṣáà máa dúpẹ́ ni. Àti wípé tí mi ò bá ṣe gbogbo nǹkan tí ó feel pé mo ṣe, Ọlọ́run á gbẹ́lòmíì dìde láti ṣe. As a matter of fact, Ọlọ́run lè gbé òkúta dìde láti ṣe. Èmi ò dẹ̀ gbàdúrà wípé kí Ọlọ́run fi òkúta rọ́pò èmi. So kò sí big deal nínú gbogbo nǹkan tí mo ṣe. Tí ò bá wá ṣe wípé torí gbogbo nǹkan tí ìwọ náà ń bá mi sọ àti pé Ọlọ́run gbàkóso ayé mi, ṣé èmi náà máa wá di ẹni tó ládé lórí léni? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So àwọn nǹkan tó feel pé mo ṣe fún ẹ, èyí tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ nú ẹ, mo fẹ́ kó dáríjì mi.
Anyway, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan, boss. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. But èyí tó wá jẹ́ àkọ́kọ́ tó jẹ́ èyí tí inú mi dùn sí. Let me say congratulations fún ti adé orí tí Ọlọ́run ti ṣe fún ẹ. I'm really happy for you. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí adé orí náà, Ọlọ́run ní jẹ́ kó ṣí dànù lágbára Ọlọ́run. Inú mi dùn gan. And I can see you are a changed person now. Mo rí i pé ìyàtọ̀ ti wà gan.
No, she is.
I'm sorry, Ọlọ́run ti gbàkóso. Ọlọ́run ti gbàkóso. I find èmi ni mi ń jẹ́ kí boss gbádùn lóòótọ́ tí mo máa ń disturb wọn time to time pé mo ní láti rí ẹ. Ó mi kí n fojú mi rí ẹ lẹ́ẹ̀kan sí kí n lè bẹ́ ẹ. Torí mi ò fẹ́ fi ojú olóore mi gúngi. Mo mọ̀ pé ìwọ gangan ni màláìkà tọ́lọ́run lò nínú ayé mi. Torí olóore mi ló jẹ́. Thank you so so much. Mo dẹ̀ tún fẹ́ kó sọ jáde kí ẹlẹ́dàá èmi àti ẹ náà kó jẹ́ lẹ́rìí pé o ò bínú sí mi rárá.
Wàláì mi ò bínú sí ẹ o, mo ti forgive ẹ láti inú ọkàn mi. As a matter of fact, èmi ló yẹ kí n máa bí ẹ sìn pé ṣé o ti forgive me.
Mélòó lára tèmi, mo bínú sí ẹ, mi ì fìgbà kankan bínú sí ẹ rí, torí pé mo gbà pé bí Ọlọ́run kan ṣe dá ẹ ló ṣe ń wá tiẹ̀. Thank you so much.
Oh please, ah, stop it. Ah, nǹkan tí máa ń sọ fún ẹ nìyẹn, bọ́bọ́ ẹ̀ máa embarrass me.
Ta nìyẹn o? Ta ló wà ń bẹ̀? Ah. All right, ma. I am opening the gate now, ma. Ẹ káàsán ma. Ọ̀gá Adémiládé wà lókè. There is upstairs.
Èmi ni gatekeeper tó ń ṣẹ̀ṣẹ̀ gbà síbí.
Alágẹmọ.
Madam, ṣé mo mọ̀? Madam, mama, mama, ẹ ẹ ẹ ọ̀gá Démiládé.
Mummy.
Mọ́mì.
Mummy.
Mọ́mì.
Mummy, ẹ̀jẹ̀ dídé.
Mọ́mì. Mọ́mì.
Mummy.
Ah, wọ́n ti lajú, wọ́n ti lajú, wọ́n ti lajú, wọ́n ti lajú, wọ́n ti lajú. Mọ́mì, kí ló ṣe yín? Ah, mọ́mì ti lajú. Mọ́mì, kí ló ṣe yín? Ẹ́ kí ló ṣe yín tẹ́ ṣe ṣubú bẹ́ẹ̀ yẹn? Torí ẹ̀ ni mo ṣe sọ pé kí ẹ má máa rìn nínú òrùn. Mo dẹ̀ sọ fún yín pé kí n wá gbé yín, ẹ sọ pé rárá. Ẹ ti dẹ́rù bà wá náà, mọ́mì.
Démiládé, Ọmọ́tọ́lá ni.
Mo ń dá yín lóhùn.
Ta ni ẹni tó ṣí gẹ̀ẹ́tì fún mi yẹn?
Ẹ new gate man ta ṣẹ̀ṣẹ̀ gbà ni.
Bẹ́ẹ̀ ni, gate man ta ṣẹ̀ gbà ni ẹ̀, màmí.
Alágẹmọ.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Alágẹmọ ni gate man ilé tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ gbà.
Bẹ́ẹ̀ ni màmí, gate man tá à ń lò tẹ́lẹ̀ òun fún wa ní problem, so a dẹ̀ sọ fáwọn company, wọ́n dẹ̀ bá wa get gate man mi. Ṣé ní any problem pẹ̀lú ẹ̀? Ṣé ẹ̀ láìkẹ́ ni?
Ayé yìí máa kéré gan-an. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní tí ogun bá jẹ lọ, ọgbọ̀n á máa jẹ bọ̀. Àwọn náà tún ní tá a bá rìn rìn rìn, àá débì kan bì kan, a máa débì kan bì kan tó ti ń fòdó ìbílẹ̀ jẹun. Àsìkò tó tí máa dọ́dọ̀ Adéòtí tá a dẹ̀ máa ró lórí ẹbí.
Mọ́mì, ta ló ń jáde òtí, ta ló ń jó lórí ẹbí?
Ta ló ń jó lórí ẹbí, ta ló ń jáde òtí? Màmí, màmí, ẹ wò, ṣẹ́ ní gbogbo ilé, ṣé ká máa gbé yín lọ sí hospital? Ẹ ti ń dẹ́rù bà wá o.
Àyànmọ́ ní kádàrá, orí ló kú mọ́ bí a ti sùn. Ayé ń sáré làálàá, wọ́n gbàgbé ọjọ́ àti sùn. Alágẹmọ.
Daddy, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ègún yìí, ẹ bá mi wá bẹ́ẹ̀ ṣe máa rí kúrò. Ìgbà tẹ́ sọ pára mi ló wà. Ẹ ṣàánú mi kí ṣé mo tẹ́ bá tẹ̀ bá mi wá nǹkan ṣe sí báyìí, ọkọ mi gan á gbádùn mi gẹ́gẹ́ bí ìyàwó mi gan á gbádùn ibùjókòó mi, màá lè pọmọ ránṣẹ́, ẹ jọ̀ọ́.
Ẹ wo ẹ̀gbọ́n mi, èèyàn ò ní ná kọ́lé kó máa fọwọ́ kó mi o. Mo ní yín lẹ́gbọ̀n, ẹ mewé, ẹ megbò, ẹ nóògùn, ẹ ṣe gbogbo ẹ. Ṣó wá yẹ kíyà máa jèmi àti ìyàwó mi báyìí ni? Lóòótọ́ ara ìyàwó mi lègún wà. Kí ni ta máa ṣe tẹ́ fi máa pa ègún yìí rẹ́? Ìyẹn ni kẹ́ bá wa ṣe.
Kò sí ní tó ṣòro ṣe fẹ́lẹ́dùmarè, torí tí babaláwo bá ló dọwọ́ Ifá, Ifá ò wí pé ó dọwọ́ Ọ̀rúnmìlà, bàbá wa ló dọwọ́ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà ò wí pé ó dọwọ́ àwọn àgbààgbà, bàbá wa ló dọwọ́ àwọn àgbààgbà, àwọn àgbààgbà náà ò wí pé ó dọwọ́ Ọ̀ṣọ́yìn, bàbá sì ló dọwọ́ Ọ̀ṣọ́yìn, Ọ̀ṣọ́yìn ò wí pé ó dọwọ́ Elédùmarè ọba mi òkè àṣeyìí tó wù. Wo ebégun tí ń bẹ lórí rẹ̀ yìí náà ni. Bẹ́ẹ̀ bá lè ṣe tí mo fẹ́ kẹ́ ẹ ṣe yìí, ègún burúkú yìí ò rè kú o.
Má ṣe sà.
Tẹ́ bá ti sọ ohun tó máa ṣe àṣe. Ẹ̀gbọ́n mi, ẹ wò, ẹ mọ̀ pé àní ná kọ́lé ká máa fọwọ́ kó mi o.
Ohun tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ni wípé ẹ lọ rí wá wèrè tó gbajúmọ̀ dáadáa, yóò bá ìyàwó rẹ̀ lájọṣepọ̀.
Ẹ tún sọ.
Sá.
Àní tí mò ń wíre o, wèrè tó gbajúmọ̀ dáadáa táwọn èèyàn dámọ̀, ẹni ọ̀bọ lájọṣepọ̀.
Ó dà pé mi nǹkan tẹ́ ẹ ń sọ ò yé mi.
Ní sùúrù, jẹ́ kémi bí wọ́n, ó fẹ́ máa yé mi. Ohun tẹ́ ẹ̀ ń sọ fún wa ni wípé torí pé ègún kan wà lórí ìyàwó mi, ohun tá a máa fi régún yẹn ni pé kí ìyàwó mi àti wèrè jọ láṣepọ̀.
Rárá, wọn ò sọ bẹ́ẹ̀.
Mò ń bọ̀, mò ń bọ̀, ìwọ ní sùúrù, mo mọ ohun tí máa bá wọn fà. Ẹ mọ ohun tẹ́ ẹ̀ ń sọ ni bàbá. Wèrè ìyàwó mi, a kò possible now, but ohun tí mo fẹ́ béèrè ni pé ṣé tí wèrè yẹn bá bá ìyàwó mi láṣepọ̀ yẹn, ẹ pé nǹkan méjìlá gbé wá, àmàrọ̀ ọmọ bí a dẹ̀ tó máa lówó.
Irọ́, irọ́, daddy, nǹkan tó sọ kọ́ yẹn, ìwọ gan ló understand wọn. Daddy, ṣe bí nǹkan tẹ́ sọ kọ́ yẹn.
Ó dáa, ẹ máa gbọ́ná, ẹ máa gbọ́ná. Káàtì wá sọ pé èèyàn fẹ́ agree fúnra ara ẹ pé ẹ ó máa bá wèrè láṣepọ̀. Ṣé rò pé wèrè easy láti súnmọ́ ni?
Mi agree o.
No, ìyẹn tí ẹ̀kọ́ lèmi ń sọ àti agree, ìyẹn kọ́ lèmi ń sọ, mo tiẹ̀ ń béèrè ni.
Ọ̀nà wo lèèyàn lè gbà súnmọ́ wèrè? Àbí tí ṣé wèrè máa báyàn lé ní àbá àlá máa lọ bá wèrè lóde? Báwo ló ṣe máa mọ̀ pé eléyìí olólùfẹ́ òun ni àwọn jọ máa ṣe nǹkan?
Ẹ dáàdì máa ṣe nǹkan míì fún wa ni.
Mò ń bọ̀, jẹ́ kó ìwọ jẹ́ ń ṣàlàyé fún mi náà.
Wọ́n á wọ́nà àbáyọ míì ni.
Ó sì mọ̀ mí o. Ọmọ mi lánàá kó tó dé ni. Ọmọ wípé ọ̀rẹ́ ọmọ níṣẹ́ fàyà tí ni mí. Kútáǹtì ọkùnrin ogun. Àfẹ́yí tí n bá fẹ́ ṣe ló kù. Gbọ́ mi dáadáa o. Omi kan ń bẹ lọ́wọ́ mi tí n ó gbé fún yín. Bẹ́ẹ̀ bá wọn sí wèrè yìí la, ara rẹ̀ ọba rẹ̀ lè pẹ̀sẹ̀, yọba rọ̀ wọ́rọ́wọ́. Gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ṣe ni ó ṣe.
Wèrè ẹ̀ẹ̀kan ṣoṣo náà ni àbí ká mójú kúrò nínú ẹ̀gbin tó wà ń bẹ̀. Ṣé tí wọ́n bá mú ojú kúrò nínú ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi, ṣé mi lè gbàgbé títí láé? It's just not possible. Wèrè la máa sọ̀rọ̀ ẹ̀ yìí. Wèrè.
Àyànmọ́ ní kádàrá, orí ló kú mọ́ bí a ti sùn. Ayé ń sáré làálàá, wọ́n gbàgbé ọjọ́ àti sùn.
Kọ̀ǹkọ̀bílítì ni mí kọ̀ǹkọ̀. Kọ̀ǹkọ̀bílítì ni mí. Ó fọwọ́ kọ́ mi lọ́mú.
Alágẹmọ.
Kọ̀ǹkọ̀bílítì ni mí kọ̀ǹkọ̀. Kọ̀ǹkọ̀bílítì ni mí kọ̀ǹkọ̀.
Bíkún ló lóko bí tàkúté, bó pẹ́ bóyá olóko á dé. Bógún bá jà
Kọ̀ǹkọ̀bílítì ni mí kọ̀ǹkọ̀.
ọgbọ̀n ṣe.
Have you seen my daughter?
Yes.
Ẹ̀rọ ọmọ mi, mo ti ń wà. Alágẹ̀mọ́ ti bímọ rẹ̀ nà. Àìmọ́jọ́ ó kù sọ́wọ́ ọmọ rẹ̀ o.
Ó mọ ohun tó máa ṣẹlẹ̀ báyìí. Omi tí bàbá gbé fún wa bá ń gbé. Bàbá ní ta bá ti dàlú lára ọ̀nà rẹ̀ abalẹ̀. Kí wọ́n dẹ̀ súnmọ́ ká ṣe ohun tá a máa ṣe.
Ìbàlá alágẹmọ́jú níjó ní tó fi ń gba gbogbo aṣọ.
Ìwọ farabalẹ̀ jẹ́ ń domi ìlú. Ara ẹ̀ máa ń balẹ̀.
Òkìkíọlá.
Yes.
Ah, ó ti dẹ́ ẹ mọ̀. Ó ti mọ ohun tó fẹ́ ṣe. Olórí burúkú, ó ti mọ̀ pé takọ́bára bo ó ti sùn gbàlajà, ara ẹ ti balẹ̀. Ó yá súnmọ́ súnmọ́ kí mi jáde fún ẹ.
Bí kíkí súnmọ́ kí ni ó máa bá mi dìímú ni tó bá lọ gé mi jẹ́ nǹkan.
Kí n dúró tiẹ̀. Ah, ó mọ̀ pójú ni màlúù ń rọ ọbẹ̀ ò dá lọ́rùn. Ah, ojú mi ò ní rí bí kí n dúró tiẹ̀ ká máa ṣe ti bí. Irọ́ o. Ó ti rí ẹbí ìyàwó, ó rí akọ ti ra bo ó sùn gbàlajà. Bọ́ sọ̀hún jàre. Súnmọ́ súnmọ́ kó ṣe tó máa ṣe ó jàre. Mo wà ń bẹ̀ yẹn.
Ibi tó mi, kí ni mo ṣe fún ẹ tó ṣe fi mí lẹ̀?
Mi ìfẹ́ lẹ̀, mo ti gbà, mi ìfẹ́ lẹ̀.
Kàǹkàbílítì ni mí kàǹkà, ó fọwọ́ ká mi lámú. Kàǹkàbílítì ni mí kàǹkà. Tipẹ́tipẹ́ mo ti mọ̀ ẹ́ o. Kàǹkàbílítì ni.
Bí èmi pẹ̀lú ọkọ mi bá ṣe ṣe nǹkan tí bàbá ní ká ṣe mọ́ lótìtọ́, Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́, ó ṣàmì sí i, ó pèsè ọmọ fún mi. Ní kété tí mo ṣàbíamọ, òun lọlá dé lọ́rọ̀ dé, òun ní ìgbésí ayé wa yí padà. Àṣé ní gbogbo ìgbà tí èmi ń dunnú pé mi ò jìyà gbé, aṣọ ọkọ mi ti ta sí àgẹ̀rẹ̀, ó ti lọ fóbìnrin mi lóyún kó tó di pàjálù alẹ́ kejì tún wá ṣẹlẹ̀.
Mo lè mọ ohun tó ń pa ẹlẹ́rìn.
Kí ni?
Ẹ ó máa ṣe o. Àwọn àgbà bọ̀.
Yeah.
Wọ́n ní bí oko ò bá jìn, ìlà kìí kó.
Ìlà òkè ń kó, yes.
Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà nísìnyí ni wípé ẹ̀mí gígùn ló ń sànyà. Àbáwá náà kọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ náà wá dàbí àná. Tí àgùntàn wa tí ò lè paṣọ ìṣídà.
Exactly.
Tipátipá la fi ń róúnjẹ kọjẹ lóòjọ́. Gbogbo ẹ̀ wá di àfihẹ́yìn tẹ́gùn fi sọ.
Pátápátá. You are very correct.
Adọ́lọ́mọláyé, adonílé rẹpẹtẹ tí ò ló ń kà bí ogún bí ọgbọ̀n. Ó mọyé èèyàn tó ń wọnú ilé wa ètò wa ń jẹun lóòjọ́. Ah!
Ọlọ́run ó máa ṣe o.
Ó ṣé o.
Ẹ àwa ọ̀rọ̀ ń fáyọ̀ bí ó bá ṣọpẹ́.
Tá a bá sọ̀rọ̀ ń pàtàṣọ, àkímọ̀ tá a fẹ́ wò gan-an gbà mí. Tó bá dẹ̀ jẹ́ tó ń jẹ náà ni, àwa náà la wá dẹni tá a jẹ àjẹṣẹ́kù tá a tún fi tọrọ fún yàn.
Ọpẹ́ lọ̀rọ̀ wa tọ́ sí.
Ọlọ́run ṣeun.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀gbọ́n mi dẹ̀ tún gbìyànjú fún wa, ẹni tó yẹ ká tún máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni.
Wọ́n ṣe o, wọ́n tọ́ lẹ́ni tí ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run pàápàá sọ wípé tóun bá ṣe wá lóore, ó yẹ ká dúpẹ́.
Oh yes.
À ń bèlè tà sí ẹlẹ́ran ara sí ẹlẹ́ran ara.
Oh yes.
Kinní kan ni mo wá ń bẹ Ọlọ́run fún pé kọ́nà tètè jọ kó ṣàánú mi. Nígbà tó ti ṣínà fún wa ń sìn, tó ti ṣínà gbogbo nǹkan, kó má jẹ́ òpẹ́, kó má jẹ́ òjìnà tí màá fi tún lóyún mi, tí màá bí ojúlówó original ọmọ ọkọ gangan fún ẹ.
A jẹ́ pé bó ṣe ń ṣe ẹ́ ló ń ṣe mí náà. Ṣé bí mi náà mọ̀ pé àkọ́bí tàbí àwa kọ́ la ní wèrè alágẹmọ ni. Ah, sorry, má bínú díẹ̀. Ọmọ wa náà ni, but ó ti di Adésínà, kò ṣáà tètè bí tèmi.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ tún dúpẹ́, tá a bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, jẹ́ a tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi tó gbìyànjú fún wa.
Wọ́n ṣé o.
Ó ṣe.
Ọlọ́run á dá mi lóhùn láìpẹ́ láì jìnnà.
Àmín.
Díẹ̀, ẹ bá mi kìlọ̀ fún wọn o. Kí ló dé? Ṣọ ẹ fẹ́ ní mi lára ilé ọkọ bẹ́ẹ̀ yìí náà ṣe jẹ́ yàwó bíbá èmi náà jẹ́ yàwó. Àbí kí ló dé ganan? Ẹ má ní mi lára, ẹjọ́ ẹ fóun lẹ́fọ̀ọ́ láwọ ẹjọ́ torí ẹ má ní mi lára.
Ó ní sùúrù jàre. Ìyá ò dẹ̀ ṣe sùúrù fọmọdé yìí. Ká tiẹ̀ jẹ́ pé òun fojú girlfriend ojú àlè ló fi ń wò látijọ́ yìí. Òun náà ti bímọ. Wọ́n sì ní ẹni tó bímọ fún ni ó ti kúrò lálé ẹni. Ṣe sùúrù pẹ̀lú ẹ. Ẹ jọ kóra yín pọ̀, ẹ jọ kóra yín pọ̀, kẹ́ sọ̀rọ̀ yín dọ̀kan tìyálé tìyàwó, ẹ fara yín mọ́ra. Ah.
Bọ́lá ti tó lẹ́nu tiẹ̀. Ìwọ mọ̀gbà tèmi àtọkọ mi jọ bẹ̀rẹ̀. Gbọ́nà ó mọ nǹkan tó ju wárí, ọmọ orú ìyá tá a jọ jẹ. Ó mọ bá ti ṣe pilẹ̀ gbogbo nǹkan tó wá jókòó tì í. Ọkọ ìyàwó, oníkẹ́mi má ní ìyàwó ẹ̀ lára àbí? Mo fẹ́ bi ẹ́ léèrè dé òtí, ṣé bọ́n ṣe ń to ilé ló ṣe ń to yìí? Ṣé bí ọkùnrin ṣe ń to ilé ló ṣe ń to yìí? Dúnà wákàtí mélòó ló ń bá wa lò nínú ilé? Kí ni wọ́n mọ̀ tó ń fojú tèmi rí? Ó ti yé mi. So èmi ló yẹ kó máa ní lára pẹ̀lú bí mo ti ṣe wà ní position tí mo wà yìí, tí mo diwọ́ disẹ̀ sínú. Èmi ló yẹ kí Bọ́lá ti tó máa ní lára àbí?
Wo ọ̀rọ̀ oyún tó tún sọ yẹn ń sìn wá, wo mẹ́nu kúrò ń bẹ̀ yẹn jàre, aṣáàmọ́ bó ṣe jẹ́.
Gbogbo wa la mọ bóyún ṣe jẹ́. Ọmọ tẹ wèrè tẹ bí sílẹ̀ àtọyún wèrè tó wà nínú yín, ẹjọ́ wa mọ bóyá jẹ́. Ẹjọ́ tó rẹ jẹ́ kọ́ ọmọ kọ́ráyè, ẹjọ́ tó rọ lọ ṣẹ́ gbọ́.
Díòtí, ó gbọ́ nǹkan tí Bọ́lá tó sọ sí.
Ara tí mò ń sọ fún ẹ nìyẹn. Ó mọ̀ pé tí àgbàlagbà ò bá ti bẹ̀rù àti nẹ́ṣin, ẹṣin ò ní bẹ̀rù àti tàgbà ń pa. Ìwọ ló jẹ́ kọ́mọdé yìí voice out. Ìwọ ló jẹ́ kó lanu sọ̀rọ̀ yìí. Ó ní tìjú lọmọdé yìí jẹ́. Ọmọ tí kì í lè sọ̀rọ̀, ọmọ tó jẹ́ pé tẹ bá bomi sí lẹ́nu báyìí, bẹ́ẹ̀ jáde láàárọ̀ ibẹ̀ lẹ́ máa ba lálẹ́. Ìwọ ló jó sọ̀rọ̀ ńsìn.
Díòtí, nǹkan tó tì mí sí, nǹkan tó tì mí sí tó mọ̀ wípé àwọn ẹbí mi gan ò gbọ́dọ̀ gbọ́ bá ṣe rírú ìrìnàjò tá a rìn yẹn. Ọ̀rọ̀ tó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ awo, ọ̀rọ̀ àṣírí, ọ̀rọ̀ múlẹ̀ láàrin èmi pẹ̀lú ẹ̀, mo sọ fún ìyàwó ẹ̀.
Wo fìyẹn lẹ̀, ẹni tó sùn náà ń jí wọn jápe rọrọ. Ṣe bá àmọ́ bọ́mọ kìnínní náà ṣe jẹ́, àmọ́ bí kejì ṣe jẹ́, ṣe bó ṣe rọ ló pamọ́ ẹni. Olóyún kìnínní kì í ṣe tiwa, òbí yẹn oyún kejì ló tún gbénú kì í ṣe tiwa. Tèmi ò bá dàbí ọgbọ́n kí n ti lọ fẹ́ ọmọdé ìpamọ́ síbì kan kó bí ọmọ ọkọ, ṣé oyún tí kì í ṣe tiwa náà la máa máa nọ́ọ̀sì ní gbogbo ìgbà. Gbogbo ohun tó fẹ́ máa fi bòyẹn gbogbo ẹ̀ lọ́mọbìnrin ti mọ̀, àbọ̀ mọ̀ ni.
Ṣe rí gbogbo ẹ̀ láti mọ̀. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fúra díẹ̀. Àtọmọ wèrè tẹ bí tẹlẹ, ọmọ tẹ bí tẹlẹ bí fún wèrè, àtọyún inú wèrè tẹ gbé ọmọ gẹ́gẹ́ mọ bí tẹ máa gbé síṣẹ́ ti gbọ́ ọmọ kan lélẹ̀ ọmọ tèmi rè.
Díòtí.
Àfàbàgẹ́bẹ̀ ẹ̀sán akẹ́ alágẹmọ.
Adéòtí. Kí ni yóò jáde lẹ́nu Bọ́lá tó sọ?
Mi mọ bó ṣe jáde.
Orí jẹ́ kí bá mi sàn mí, kó sàn mí, kó sàn mí sówó. Kí gbogbo bá mi láwọ̀ mu, kí gbogbo tù mí lára, kí gbà mí dùn káyẹyẹ mi bí tàlágẹmọ.
No, no, rárá, máa wà nílé.
Hey, hey. Yeba! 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 Alágẹmọ. Have you seen my daughter?
No, Again, please, Alágẹmọ.
Eba! Eba!
Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi. Ṣé bọ́lá kì í ṣorí ẹ̀dẹ́ fún yàn? Irú ayé wo ni mo wá yìí? Orí Ọlọ́run. Ọlọ́run orí ẹ̀dẹ́ leléyìí. Orí ẹ̀dẹ́ leléyìí. Nígbà tí inú mi ti ń dùn tí mo ti ń gbáradì wípé kí n bí tọkọ mi fún. Tí wèrè tún kì mí mọ́lẹ̀ lọ́sàn-án gan tó tún rape mi. Result ló jáde yìí sí tó confirm pé mo ti lóyún, oyún ni ò dẹ̀ ṣiṣẹ́ yìí. Ọlọ́run ẹlẹ́dàá mi, rú kí leléyìí, mo dẹ̀ dábọ̀ kí ní yìí o. Ìgbà tó dẹ̀ di wípé ṣe ni mi ò mọ̀ rìn mọ́ nínú ilé. Ẹ̀yin àgbà náà lẹ sọ tẹ̀ ní ìlú tó ò bá ti fẹ́ yàn á kì í dárin nílùú ọ̀hún, tá a bá dá ta ni ó bá ní gbé. Ń ló mú mi tí mo ṣe kí àwọn ọmọ mi méjèèjì lápá mọ́lẹ̀. A dẹ̀ kúrò nílé bàbá wọn, àfòun àtìyàwó ẹ̀ lẹ̀ kán lè máa ṣayé wọn.
Aya mi, mọ́ wulẹ̀ làágùn jìnnà. Ìka èèyàn rẹ̀, ìka ni, òpùrọ́ sì ni pẹ̀lú. Òṣòrùn wájú pọ̀ mọ́ ti pàkọ́, òkò mi ẹ̀sìn dà sí ilé ẹran. Ṣọ́ ọmọ pé mo wí fún ọ́njọ́ òní? Ṣọ́ ọmọ pórí rẹ̀ gangan ńlẹ̀gùn wà? Àní lẹ́ni tó wà lèmi, kí ni tó fẹ́ jẹ, tó fẹ́ mu?
Ẹ wo ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ ebi kọ́ ló ń pa mí o. Mi ò bọ́rọ̀ oúnjẹ wá síbí. Wọ́n ní olówó jẹun jẹ́jẹ́, òtòṣì jẹun wọ̀mùwọ̀mù. Ṣé ẹ mọ̀ pé òtòṣì tó ń bọ́ lọ́rọ̀ rìn, ojú ló ń yá lásán? Ká bó lóríire gbé yẹn ò pé kéèyàn ṣoríire. Ẹ̀dẹ̀ náà ẹ jẹ́ ẹ̀gbọ́n mi. Ẹ̀mẹ̀wé ẹ̀mẹ̀gbò, ẹ lóògùn tẹ́ ẹ̀ ń sà fún yàn. Ṣé kọ́níjàpá lóògùn kò fi wòrán díẹ̀ ni, àbí ẹ fẹ́ kí n gbéra mi wá? Mo ti wá gbéra mi wá báyìí báyìí. Ẹ wò ìyàwó tí mo ti fẹ́ láìmọye ọdún, àgbọ́pá àgbọ́po, kò rẹ́jẹ̀ débi tó máa dámírà. Ẹ ṣèyẹn lé ní. Ẹlẹ́nkejì, tọrọ ò bá kọ́bọ̀ lọ́wọ́ mi. Aṣọ tí mò ń wọ̀ yìí, tó bá pé méjì kò pé mẹ́ta. Tí n bá fọ ilé ìléyìí, màá wọ̀ kejì lọ́la. Tí n bá fọ kejì lọ́la, màá wọ eléyìí lọ́túnla. Débi pé gbogbo iṣẹ́ tí mo tiẹ̀ wá ń ṣe báyìí, tí n bá ti ṣiṣẹ́ láàrin ọ̀sẹ̀ 2, wọn á lé mi kúrò bẹ́ẹ̀ ni. Irú orí wo, irú orí wo, irú orí wo leléyìí? Kí ló dé bàbá? Ẹ̀gbọ́n mi, ẹ wá nǹkan ṣe sí i. Ẹ má wò mí ràn. Ẹ mọ̀ pé tó bá kún sórí aṣọ désàlẹ̀ o.
Ọ̀rọ̀ náà rèé o, ọ̀rọ̀ náà rèé o, kì í pẹ́, kì í tí ì jìnnà. Ọ̀rọ̀ náà rèé o. Ṣé wọ́n ti gbàgbé ni? Mo fi ọ̀ràn tí o pẹ́ni tó bẹ̀rẹ̀ tí ń dẹ̀ṣà òkété, ṣó ti gbàgbé pẹ́nìkan ń dẹ tòun náà ni? Ẹni ṣú ló gbàgbé, ẹni kò ní gbàgbé láéláé. Ìwọ ti gbàgbé gbogbo ohun tó o ti ṣe sẹ́yìn, àwọn ọ̀wà páńlé tó o ti wù sẹ́yìn lábúlé, tá a gbọ́dọ̀ wí, tá a gbọ́dọ̀ sọ, iyún ò gbọ́dọ̀ gbẹnu mi lákòókò yìí rárá. Ṣé wọ́n mọ̀ pé gbogbo ọ̀wà páńlé tó wù yìí, àwọn awo ńlá ńlá ti tẹnu bèpè, wọ́n ti tẹnu bàṣẹ, wọ́n ti bẹ̀gì fún ọ. Ìní jẹ́ kẹ́gùn burúkú yìí ọjà lórí rẹ̀. Ọwọ́ wọlé ní ìsìn ọ̀rọ̀ ọmọ bí òòló lọ. Kí ni tọ́wọ́ fẹ́ Kẹ́mi ò ṣe ṣe lẹ́yìn?
Ṣé gbogbo ìpátá tí mò ń ṣe pọ̀ láwọn àgbàlagbà lábúlé yẹn, òun ló fa gbogbo eléyìí? Àwọn àgbà abúlé abájọ tẹ́lòmíì fi máa lówó lọ́wọ́ lẹ́kọ̀ọ́ tó máa nóhun ò padà sí abúlé mọ́. Ìwà nu tiwọn náà dá, ó yẹ kọ́mọ̀ pọ̀ ọmọdé ló ń ṣe mí náà.
Ọmọdé ní í ṣe ọ. Ṣé wọ́n mọ̀ wípé èpè tí wọ́n ń ṣẹ́ nígbà náà lọ́hùn, èpè ń bẹ ń bẹ ni, àṣẹ ń bẹ ń bẹ, àṣàṣì ń bẹ ń bẹ, àfòrán ń bẹ ń bẹ pẹ̀lú, ló kó gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí ló kó bá ọ.
Ó dáa, kí ni ta máa ṣe, kí ni solution báyìí?
N tá a ṣe ni wípé ìyàwó tó o bá fẹ́ fẹ́, tọ́já wípé bá ọba wí fún yóò sì gbà sí ọ lẹ́nu pé kí wèrè ọba òun lájọṣepọ̀, lẹ́bàá dán ọlọ́mọ láyé, ó sì lò ó lọ.
Ẹ̀gbọ́n mi, níbo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Irú ìyàwó ló fẹ́ gbarú ẹ̀? Ìyàwó mi ò lè gbà. Ẹ wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá, ẹ bá ń wá nǹkan míì ṣe.
Bí ìyàwó rẹ ọba lè gbàrú ẹ, mọ bẹ́ẹ̀ bó ti ń bẹ̀ yìí, mọ gbé ká.
Ah, no, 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 irọ́, ẹ má jẹun wà bákan náà. Ẹ ó dáa, ó dáa, ó dáa, ó dáa, ó dáa, ó dáa. Ẹ bá mi dàbí ọgbọ́n báyìí.
Èmi máa mọ ọgbọ́n tí n fi máa tàn ìyàwó mi wá sọ́dọ̀ yín. Àmọ́jọ́ tí n bá mu dé, ẹ ṣe bí ìpè mi náà ò tí ì rí yín. Kẹ wá bá mi parọ́ pé ègún tẹ wíyé o, orí ìyàwó mi ló wà. Tí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ fi ń ṣẹlẹ̀ sí wa, wípé tá bá fẹ́ rí ègún orí ẹ̀ kó ṣe ń báyìí. Tẹ bá lè bá mi ṣe yẹn, ọ̀nà tí mo lè gbà yọ mú wá nìyẹn. Ẹ ń fi ọ̀rọ̀ mi, ẹ fi ń ṣàwàdà púpọ̀, ẹ̀gbọ́n mi. Kò ní ẹ má wò mí ràn o. Ṣé mo púpọ̀ nú èèyàn ló máa ní ojú ti ọ̀rẹ́ òun, ojú òtí òun. Nígbà wo ni kinní gángangan tó máa ń yọ sí olúwẹ̀ lára ìmà tó lọ? Mo ti wá dẹni tó jẹ́ pé gbogbo aráàlú wọn ló ní àǹgànná lọkùnrin yẹn. Èmi náà dẹ̀ ní mọ̀gbà tó máa wá, màá ti máa báwọn èèyàn ṣeré lọ báyìí kó tó dé. Ẹ̀dẹ̀ wá ń bí ẹ̀dẹ̀ wá nǹkan ṣe sí. Kí ni ẹ jẹ́ ẹ̀gbọ́n mi fún? Àwọn tó tí wọn lóògùn tó yín gan bẹ́ẹ̀ èèyàn lọ́dọ̀ wọn wá ti kò lè jẹ́ bí wọn kọ́ má ti ṣe náà.
Wọ́n láwí fún ni kó tó dání ńlágbà àjàkadì. Ebe mi kì wọ́n lọ. Mo wí fún ọ, mo láṣìírí yìí kò gbọdọ̀ tẹnu rẹ bóde. Àfìgbà tó tẹnu ròyìn bí ìbọn tó tìdíjò ọwọ́ má ṣírí aláṣìírí, àṣírí ìyálé rẹ òtúta. Mo sì kí ọ ń lọ, mo ní tọ́ ọba ti táṣìírí yìí ta gọ́gọ̀gán tí ọmọ ṣẹlẹ̀ yọ tàbára lé yọ tàbára oko, ọ̀tàbára lé ọ̀tàbára oko nìyí ọ̀ ń fẹ̀mí lọ́rùn. Kí ni tó fẹ́ kèmí ò ṣe sí.
Ẹ má bínú, ṣé mọ̀ pé èké lóbìnrin, ọ̀dàlẹ̀ lóbìnrin, ète ni ìyàwó tí mo fẹ́ yẹn ló fi mú mi ni mo fi sọ̀rọ̀ yálé ẹ̀ fún. Èmi ò mọ̀ pé ó máa lọ fi bú. Níta bá máa ṣe ló ní kẹ wá sìn. Mo ti sọ, mo ti sọ náà nìyẹn, mi ò mọ̀ mọ̀.
Wo n tá a ṣe sí rè lọ́ọ̀rẹ́ wáyàlé rẹ̀ kan, bọ́ ọ bá sì ti rí i kó dáríjì ọ, bọ́ bá ti dáríjì ọ, à ń tó rùn tó ń lẹ̀.
Àbẹ́ máa gbọ́ ìyàwó àkọ́kọ́, ẹni tó jẹ́ pé kò fẹ́ rí mímí látàn, bí n bá rán yàn sí pẹ́rẹ́ báyìí, àtèmi àtẹni tí mo rán èpè ní, tí n bá pè lórí fóònù báyìí èpè ní, kò tiẹ̀ fẹ́ ń gbọ́ orúkọ mi sétí. Ìyẹn ò lè wá, ẹ fìyẹn lẹ̀, kò lè wá. Níta máa máa ṣe ni ẹ sọ, kò ní dá mi lóhùn.
A jẹ́ pé àsìkò tí ì tó nù, básìkò bá ti tó yí ọ̀dọ̀ lo owó, básìkò àti iṣu bá ti tó fùrọ̀ là lọ́ọ̀rì mú ìṣù. Ṣé rí báwọn? Ẹ̀yin wo aya mi, Ọlọ́run ti dáwọ́ láre. N tí wàá rú mi lójú rè o, ní tọkùnrin tó jókòó yìí ta ni.
Bàbá, alágẹmọ nìyí, ọkùnrin ọjọ́ kìíní àná tá a jọ ṣètò ti bí òun ló jókòó yìí.
Tí mo ṣe understand gbogbo story tẹ́ ń sọ látàárọ̀, ó túmọ̀ sí pé bàbá wa ni.
Bẹ́ẹ̀ ni, that is your biological father.
Alágẹmọ wèrè.
Ah, èmi kì í ṣe wèrè látàárọ̀ ọjọ́ mi wá. Bàbá, kó wá kó lọ, ó ní iye òṣùpá. Tóṣùpá bá ti ń ràn tó ń ràrùn mọ́jú, bàbá kò lè níyì. Gbogbo ìgbà lẹ́ ń sọ fún mi pé kò sígbà tá a daṣọ tá a rí lẹ́ fi wọ̀. Bàbá, iye aṣọ dídá náà ni kéèyàn dá lásìkò tó máa yẹ. Ẹ jẹ́ kí n dáṣọ tèmi kí n wọ̀ ńgbà tó máa yẹ mí, bàbá ẹ jọ̀ọ́. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń wò mí, aṣọ bù ṣe dín ni o, kórófó lásán ni mí. Bàbá, ara ni mí, ìyà ń jẹ mí, ẹ ṣàánú mi.
Orí ẹni làwúre ẹni o, orí ẹni làwúre ẹni. Bí mo jí lówùúrọ̀ kùtù máa gbórí mi mú o, orí ẹni làwúre ẹni. Arákùnrin, ogun ló lọ́jọ́ kan pọ́njú, orí ló lọ́jọ́ gbogbo. Gbogbo ìgbà mo sì ń kì í nílọ̀ fún ọ pé gbogbo ohun tó ń sọ yìí, bí Ifá ṣe fi rán mi sí ọkọ ló ń sọ. Ní tí mo rí òórí, èyí tí mo fẹ́ kó mọ̀ ní wípé orí rẹ ló yẹ kó mọ̀ bọ lóòrèkóòrè, kó sì mọ képè ní gbogbo gbà wípé kórí kó gbé ọ débi ire, kórí jẹ́ kán ká ọ mọ́ lọ́lá láwùjọ.
Ẹ wo bàbá, kẹ́lẹ́dàá lè tọ́ mi sọ́nà náà ló yẹ kí wọ́n bá yín. Mo mọ̀ pé nǹkan tí mò ń bí yín ẹ ní, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ bá mi ṣe. Ọkàn mi ló ti wá, ẹ jọ̀ọ́.
Ìran mẹ́ta ní bẹ́ńlẹ̀ ayé kí n jẹ́ kó yí ọ. Bórí pé ọmọ àpé ìlémèrè ọmọ ìjà àtòrísẹ́kù ọmọ ògún, bórí pẹ́ lórí rẹ̀. Ṣé wo mọ̀ pé bórí bá pẹ́ ńlẹ̀ yóò dire ni? Kó tó kàn mọ́ ná ọ. Mọ́ lọ kó mọ ṣàṣejẹ, kó sì mọ bẹ orí rẹ ní gbogbo ìgbà wípé kórí kó gbé ọ débi re.
Mo mọ̀ pé ní kí ni ẹ ṣàánú mi. Nǹkan tí mi fẹ́ ṣáà ní, ẹ jọ̀ọ́.
Àní ẹ kí ni wọ́n á tún fẹ́ bọ́ ọ sọ báyìí? Ọ̀dà o. À ń sọ bèbè rẹ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ló fi balẹ̀.
Bí mo sì ṣe sọ tó mo tá mo ró mo nà ń bẹ ọlọ́rọ̀ tí mò ń sọ yìí ò yí ọ, ṣé mo sọ igun ni? Bó bá wá rí bẹ́ẹ̀. Bá ti ṣe Làwí, ẹnìkan ìyẹn àná tiẹ̀ lódì, ẹnìkan ìṣe jẹ lékè mo yó ìdọ̀rẹ́ ni kò wà. Bó sì bọ́ ọmọ ilẹ̀ gan bẹ́ẹ̀ ló ṣe tẹnu mọ́ ọ wá padà sílé ọlọ́rẹ̀ sorun mẹ́ta tọmọkùnrin sùn sùn káàkà sùn níbùkún sùn lóru tí adániwáyé bá sọ fún ọ kó o ṣe padà wá sọ́dọ̀ èmi. Èmi tí mo ta tí mo là tí mo fọmọ àtàtà sóògùn àtàtà pàǹpá mi tutù lẹ́yìn ògbóná ná bínú ni mi ọmọ àgbà tí ń yọ àrùn ọ̀tẹ̀ ọlọ́tà àgbìn.
Bàbá, ẹ ní kí n lọlé, kí n lọ rò kí wọ́n á fún yín lábọ̀ nǹkan tí mo bá ń fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé mi.
Tó bá dìgbà náà tí n bá ṣe fún ọ pàjá fún mi wọ́n jẹ́.
Àṣé lóòótọ́ lọ́rọ̀ àwọn àgbà, wọ́n ní ọwọ́ epo lọ́mọ aráyé ń bá nílá, tó bá dọwọ́ ẹ̀jẹ̀ wọ́n á sá lọ. Ṣé mi ò mọ̀ ọ́n ṣe mọ́ náà nìyẹn? Ẹbí tó mi rí mi bíi ẹni tí ò mọ̀ ọ́n ṣe mọ́ náà nìyẹn. Ṣòkòtò tó balẹ̀ láyé bá ní dá, àṣẹ lóòótọ́ ni. Òkìkí ọlá, ìyá ẹ̀ máa fi mí lẹ̀ náà nìyẹn láì lẹ́sẹ̀ kankan pàtó tí mo ṣẹ̀. Ìyá ẹ̀ fi mí lẹ̀ nítorí àìlówó lọ́wọ́. Ah, Òkìkí, Òkìkí ọlá tá a sọ ẹ́, orúkọ tó máa nítumọ̀ máa ní. Láti kékeré lọ́wọ́ mi ti jí sówó, abíwọ̀ sínú ọlá ni. Ìyá ò tiẹ̀ rántí àtẹ̀yìnwá. Bẹ́ẹ̀ I am hardworking and I'm trying and she just left like that. Òjò tó ń rọ̀ tí ò tí ì dá, ta ló lè fọwọ́ sọ̀yà iye ẹni tó máa pa? Why tí ibi tó mi fi máa rò mí pín bí pé mi ò lè jẹ́ èèyàn mọ́? Why? What have I done wrong? Why?
Daddy mi, ẹ need láti ronú. Ẹ̀yin náà lẹ máa ń pòwe kan. Ẹni bó tilẹ̀ wù kí sánmọ̀ funfun tó, dúdú díẹ̀ báyìí máa wà ń bẹ̀. Mo kàn fẹ́ kẹ́ rí ọ̀rọ̀ mọ́mì bíi ẹ wò Daddy, ẹ má jẹ́ ká padà sórí yẹn. I know you're gonna make it, and I believe so much in you.
Òkìkíọlá, Abake, my little angel. Gbogbo ọ̀nà tó bá yẹ kí n tọ̀ láyé tí wàá fi jẹ́ èèyàn, tí wàá fi dá láwùjọ, gbogbo ẹni máa tọ̀.
I believe in you, Daddy.
I love you, sweetheart. Tó bá kú dẹ̀dẹ̀ kí gbajúmọ̀ fi ṣẹ̀wọ́ lu, ayé àfọjọ́kọjọ́ lẹ́yìn odi ni o.
Kí ni ìtumọ̀ yẹn?
You don't need to know. Kì í ṣe dandan kó mọ̀ túmọ̀ ẹ̀, èmi ló yé.
But please, don't do anything that will hurt you.
I understand, love.
I love you, Daddy.
I love you too, sweetheart. Ọmọ o, èèpẹ̀ dàgbà o, ọmọ o, èèpẹ̀ dàgbà, kékeré jòjòló mo gbọ́ ọmọ jò, ọmọ o, èèpẹ̀ dàgbà. Ìwọ Ọlọ́run, ò lè dákun kó ṣàánú mi, ṣíjú àánú rẹ wò mí. Òkìkí ọlá sọ pé òun nígbàgbọ́ nù mí, ìgbàgbọ́ tọ́mọ mi ní, báwo ni mi ò ṣe ní fèlẹ̀? Àbí báwo lọmọ yóò ṣe ní dídàkudà gan nígbà tí mi bá rí kan ṣe kan? Mi fẹ́ kọ́mọ mi tàràkà, mi fẹ́ kọ́mọ mi dídàkudà, mi fẹ́ kó dọmọ lọ́mọ, mi fẹ́ kó ṣaṣẹ́wó. Iṣẹ́ iná ló ṣẹ́ mi títí tí ìyá ọmọdé yìí fi fi mí lẹ̀. Ẹ̀yìn tí mi ò bá wá rí kan ṣe kan, tí mi ò lówó lọ́wọ́, báwo lọmọ mi ò ṣe ní dìdàkudà? Ọlọ́run dákun ṣàánú mi. Ọlọ́run, èmi á padà sọ́dọ̀ bàbá yẹn o. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo bá ṣẹ̀, dáríjì mi ni o.
Dáríjì mi Ọlọ́run. Lọ, mo máa dáràn o, mo máa dáràn Ọlọ́run. Mo lè fi àìní sùúrù, mo lè fi bàyé ara mi jẹ́ tán. Ọlọ́run, kí ni mo fẹ́ ṣe báyìí? Ọmọ bíbí inú mi ló kéèké, ẹyọ kan náà dẹ̀ ni mo bí. Ṣé mo mọ nǹkan tọmọdé náà máa dà lọ́la ni? Kí ló tiẹ̀ fẹ́ mi gangan ní ìdánilójú pé mo lè bí mi mọ́? Tíbi tó mi ìyá ẹ̀ bá padà wá, kí ni mo fẹ́ sọ fún pé ṣọmọ ẹ̀? Irú àbúrò wo ni mo ṣe fúnra mi, Ọlọ́run? Mi ò lè lọ ọmọ mi, torí ọmọ yìí náà mo ṣe ń ṣe wàhálà. Wọ́n dẹ̀ ni máa yà wèrè. Ikú ọmọ wa pa ìtàlẹ̀ mi pò. Àbákẹ́, Òkìkíọlá, ó ṣàyẹ kó náà mọ irú sọ̀lọ̀ tí mo lọ tọwọ́ mi bọ̀. Tó bá tiẹ̀ dọ̀la, báwo ló ṣe fẹ́ fi mí hàn àwọn èèyàn wípé bàbá òun ni wèrè? Ó yẹ kó mọ irú aburú tí mo lọ ṣe síra mi. Amòdì tí mo ṣàfihàn wèrè. At least she will understand how much I love her. Àbákẹ́, Àbákẹ́, Òkìkíọlá, Òkìkí, irú oorun burúkú wo ló ń sùn? Òkìkí.
Àfàbàgẹ́bẹ̀ ẹ̀sán akẹ́ alágẹmọ. Orí jẹ́ kí bàbí sàn mí. Kó sàn mí, kó sàn mí sówó.
Òkìkí. Àbákẹ́, Òkìkí.
Kí gbogbo bá mi láwọ̀ mu. Kí gbogbo tù mí lára. Kí gbà mí dùn káyẹyẹ mi.
Òkìkí.
Ìta lágẹmọ.
Nígbà wo? Òkìkí o.
Ọdún ní kò gbẹ̀yìn ayé mi.
Àbákẹ́.
Peter Alágẹmọ. Kí fi tọ̀tún tòsì kórè wálé.
Ah! Ah!
Peter Alágẹmọ. Ayọ̀ ní kò gbẹ̀yìn ayé mi. Peter Alágẹmọ. Kígbà mi dùn káyẹyẹ mi. Alágẹmọ.
Ìbà lálágẹmọ́jú tí alágẹmọ fi ń gbà yìí. Ìbà lálágẹmọ́jú tó fi ń gba gbogbo aṣọ. Ìbà ooo, ìbà. Gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ kí n wá rí i pé kò sí nǹkan kan mí àfọlọ́hún. Ẹ̀dá kan ń sáré ayé lásán ni. Ah, lẹ́yìn tí mo rò pé ó ti tán fún mi, kò sí nǹkan kan mọ́. Gbogbo àwọn nǹkan tí mo rò pé mi ò ní lè ṣe láyé mi mọ́, òun lọ́lọ́run kan dá sí mi ń báyìí láì ṣe wàhálà. Ìbàlálágẹmọ́jú níjó òní tó fi ń gba gbogbo aṣọ. Ọ̀gá gbaṣọ ní ọ̀gá gbaṣọ lọ́hùn. Àṣàlágẹ padà wá jèrè. Ìbá rẹ̀ ìwọ nìkan lọ. O ṣeun. O ṣeun. I am your father.
Yes.
Both of you.
They are your children.
Kábíyèsí rẹ Ọlọ́run o, ìyá tiẹ̀ ń kọ́?
Ìyá ẹ̀ ti ṣaláìsí.
Ìyá rẹ̀ ti kú kọ̀tán. Ṣé ìwọ náà ti wá ríbi tó bá yàrá já sí báyìí?
Ilé tá a bá fi tọmọ ni ìrì ní ọ̀padà wò. Wọ́n ti wí, wọ́n ti sọ, wọ́n kìlọ̀ fọmọ odó kọ́mọ́rẹ́ ìlú lòdó. Ọkùnkùn ṣagídí ọkọ̀ rẹ̀ ìlú lòdó, àfìgbà tí wọ́n ń gún wọn àti ìyá rẹ̀ mọ́lẹ̀. Wọ́n kìlọ̀ fọmọ ọlọ kọ́mọ́rẹ́ ìlú lọ́ta, òun náà mọ̀ sórí kunkun, ó sì rè ìlú lọ́ta, àfìgbà tí wọ́n ń lò wọn àti ìyá rẹ̀ mọ́lẹ̀. Sọ̀rọ̀ gbáyé rẹ̀ báyìí.
Bọ́lọ́hún bá pé ó yẹ ni, bọ́lọ́hún bá pé ó yẹ ni, bọ́lọ́hún bá pé ó yẹ ni. Àrà ń bẹ, àrà ń bẹ lẹ́yìn ìwà ọ̀la, bólúwa bá pé ó yẹ ni.